Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin ni Mí. Ṣàlàáfíà lẹ́wà, ṣé dáadáa ọ̀nà lẹ́wà? Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, ibi tí àwa baby girls mẹ́ta tá a ti máa ń sọ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àwa obìnrin. Èyí náà kò yí padà. Ètò àgbé wá lónìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àmọ́ kó tó dípa máa tẹnu bọ̀rọ̀, ẹ mọ̀ wọ́n wà ń kalẹ̀, wọ́n máa kí yín náà bọ́. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ gbàgbé orúkọ mi, Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ Ayakumọ́lù, òun náà ló kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Ẹ jẹ́ káwọn baby girls náà kọ́ máa ṣe kí ni, kọ́ máa kẹ́yìn ara lé.
Bẹ́ẹ̀ ni, ìbà kọ́dá, ìbà dẹ́dá, ìbà ọba mi òkè, ẹni tó fún wa ní àǹfààní láti wà títí di àkókò yìí. Àánú òun la rí gbà, bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ òun náà la tún rí gbà. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV Yorùbá. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun náà ló gbádé, Rachel Roberts aya Abíóyè náà ló kí ń káàbọ̀ sí àkọ́tún ètò lónìí. Ṣe dáadáa, ṣé òun náà là bá yín? Ẹ gẹ́gẹ́ bí Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́ ṣe sọ, kì í ṣàwa méjì nìkan la wà lórí ètò. Ẹnì kẹta wa ń kọ́, àwọn náà wà níbí, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kẹ́yìn.
Ẹnì kẹta wà ń bí o. Ẹ̀yin tèmi, báwo ni? Ṣe dáadáa la bá yín? Ẹ kú déédéé àsìkò yìí. Káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV ti Yorùbá. Orúkọ tèmi kò yí padà, Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Lórí nǹkan tí Aya Ọ̀kẹ́ sọ lẹ́ǹkan, ẹ̀yin tèmi, báwo ni o?
Ṣé lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ẹ like fàájì.
Bó ṣe wà yìí, tí kọ́kọ́ ra kó àwọn kìnìún, àwọn drinks.
Kí ló ṣẹlẹ̀?
Àkọ́kẹ́ orin.
Ẹ máa calm down, ẹ máa calm down.
A lè ti wé gèlè àti múra àti ródẹ́dẹ́.
A ti ṣe gẹ̀ǹgẹ̀ǹgẹ̀.
Ó kẹ́ ká àwọn aráalé wọn ṣọdún fún wa. Àárín nǹkan kan, àràdìẹ ní ibi ìbàyí, àárín nǹkan
Lọ́ládé, pẹ̀lú gbogbo ijó tá a jó.
Àti
Àràdìẹ, àárín nǹkan kan.
Pẹ̀lú gbogbo ijó tá a jó.
Ṣé bẹ́ẹ̀ náà ni wàá wá ṣe kiri?
Ẹ tẹ̀lé sọ pé àwọn ọmọ tó ti ẹ̀ ń tó múnú wa dùn.
Ó lè dá pọ̀, àwọn kan sọ pé wọ́n fi ránṣẹ́ náà bá yín.
Wọn bá wa. Àlọ́ sí kankan, àárẹ̀ ibì kankan. Àwa ò lọ lù ú. Èkó ń bí la wà.
Bóyá fi ránṣẹ́ sábúlé ẹ̀pẹ́ máa ń sọ pé Iléṣà kan, àwọn kan Delta kan, àwọn kan Ìjẹ̀bú, bóyá bẹ́ẹ̀ lọ fi ránṣẹ́ sí.
Anyway, a ti
Wọ́n dẹ̀ láwọn delivery man máa ń jẹ.
Òótọ́ dẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo rí fọ́nrán kan, ebi ti pa delivery guy, ọ̀nà ó lè gbé rice yẹn.
Ó dẹ̀ jẹ́. Bóyá ọkọ̀ tó ṣẹlẹ̀ sẹ́rù wa nìyẹn. Ẹ̀yin ará ilé, ẹ bá wa ẹ ṣí aṣọ lójú ẹ̀ kẹ́ jẹ́ ká mọ bó ṣe jẹ́ kankan.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí ìta gbé wá lónìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣẹ́rí ibi tí máa bẹ̀rẹ̀, ibi tí mo ti máa bẹ̀rẹ̀ òun lélẹ̀. For your information,
Olóyìnbó ló bá dé.
Mo ti ń wa mọ́tò ń sìn. Ẹ mọ̀, ṣé ti gbọ́?
Even though.
Okay, even though, even though.
Even though, even though.
Ẹ òkú tó wá dùn mí. Mo wa mọ́tò lọ́jọ́ kan, bọ̀bọ́ kan wá sọ pé, ní obìnrin ní ẹ̀dá kò yẹ kó máa wa mọ́tò bẹ́ẹ̀ yẹn.
Ah, ìtumọ̀.
Òun ló wá bí ètò afẹ́sọ̀ lé ní ẹ̀rọ alẹ́. Ìhùwàsí obìnrin láwùjọ, gbogbo ẹ̀ láti máa mú ọ torí àmọ̀ pé ó pọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣó yẹ kí mo máa fi àwọn òyìnbó díẹ̀ díẹ̀ sí? Ṣó yẹ kí society kó condition wa pé obìnrin ò báyìí ló ṣe yẹ kó máa hùwà? Ẹ jọ̀ọ́, ta ló sọ pé obìnrin ò lè wa mọ́tò bọ́kùnrin ṣe ń wa mọ́tò?
Tó mú wọn tí wọ́n ní à.
Ìbéèrè tó máa ń dájà lẹ̀.
Tẹ́nìkan bá ti wa mọ́tò lọ, wọ́n ní à. Obìnrin ní jọ.
Kọjá lára ẹ̀, obìnrin.
Táṣìṣe kan bá ti ṣẹlẹ̀ wá
Obìnrin ni.
Obìnrin ni.
Àwa obìnrin gan à ń ṣe síra wa.
Bẹ́ẹ̀.
Tọ́ba nínú mọ́tò, tẹ bá wọ mọ́tò dáńfó àbí kìíní kan, ẹ̀rí tó máa lọ. Obìnrin ni.
Obìnrin ni.
Ẹ fojú fẹ́ sílẹ̀, obìnrin ni.
Èmi dẹ̀ ti ń jà fáwọn obìnrin báyìí.
Mo kàn fẹ́ mọ̀ kó má dàbí ẹni pé a kúrò lórí kókó tá a fẹ́ sọ. Kí ló wà gangan tó fi gbé?
Mo wà dáadáa.
Àwọn apá.
Èwo ni?
Oṣù ọkọ̀ wà dáadáa.
Ojú ọkọ̀ wà dáadáa.
No, ẹ jẹ́ sọ fún iṣẹ́ mọ̀ pé lẹ́kọ̀ọ́ yìí, gbogbo wa la máa ń wà, gbogbo wa ló lu wà. Ẹ ṣe get, à ń wa mọ́tò.
Bẹ́ẹ̀ni.
So mo wà bó ṣe ń wà lẹ́kọ̀ọ́, mo wà tèkó.
Wọ́n ṣe wà ẹ̀.
Mo wà tèkó. Wọ́n dẹ̀ ní, no, rubbish ló wà yẹn, obìnrin ó wa mọ́tò bó ṣe wà.
Ó ti yé mi, wọ́n mọ ẹni tó máa lo gbájú ẹ̀ fún.
So kò wá yé mi, mo fẹ́ mọ̀, ṣé ó yẹ kí n park káwọn kọ́kọ́ kọjá?
Ẹ wọ́n wọ́n irọ́, wọ́n gbà pé obìnrin máa bẹ̀rù.
Àwọn òkè Ẹ̀hẹ́, nǹkan tó fẹ́ sọ náà nìyẹn pé gẹ́gẹ́ bó ṣe jẹ́ obìnrin bẹ́ẹ̀ yẹn, bóyá ọkọ máa máa wà pẹ̀lú jẹ̀lẹ́ńkẹ́, ò ní show tèkó fún wọn. O understand? Bóyá nǹkan tí wọ́n ṣe ń wò ká, à, obìnrin ni ẹ̀ nà.
Rubbish ló wà ńbẹ̀.
Ó ká lára,
Ó dùn mí, ó dùn mí o, ọ̀rọ̀ yẹn dùn mí anyway.
Kò yẹ kó dùn ẹ́.
Ó dùn mí because
Ó sì máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ṣe kinní bẹ́ẹ̀ yẹn, ó sì máa gbọ́.
Kò múra sílẹ̀.
Bẹ́ẹ̀ni, anyway, ìyẹn la ṣàkọ́ fi bẹ̀rẹ̀. Tá bá ní ká wo ìhùwàsí àti ìṣesí obìnrin, ẹ jọ̀ọ́, ṣé ìhùwàsí kan wà tó yẹ pé wọ́n kọ sílẹ̀? Àbó wà nínú ìwé òfin pé obìnrin ọmọ ọdún báyìí títí dé báyìí, báyìí ló ṣe yẹ kó máa sọ̀rọ̀, báyìí ló ṣe yẹ kó máa wọṣọ, báyìí ló ṣe yẹ kó máa, torí kò yé mi. Torí everywhere ń sìn wá kó máa gbọ́, obìnrin ni ẹ́ now, kò yẹ kó máa ṣe báyìí, obìnrin ni ẹ́ now, obìnrin ni ẹ́ now, mo wà confused.
Ní tèmi, kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ yìí lákọ̀ọ́kọ́ tá à ní sọ débi ní táwọn olóyìnbo ń pè ní gender roles, ìyẹn ojúṣe ọkùnrin
àti ojúṣe obìnrin láwùjọ.
Àmọ́ ká tó débi ọ̀rọ̀ ojúṣe, ká bẹ̀rẹ̀ láti bí ìwà, ìwọṣọ, ìrísí gẹ́gẹ́ bí obìnrin. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò gbà pé ó ní bí obìnrin ṣe gbọ́dọ̀ rí. Fún àpẹẹrẹ, ìgbà tí mo ṣègbéyàwó tán, àwọn kan ní, "Ah, ó tiẹ̀ kí n ṣe bí
tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó.
Tó ti ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó máa wọ àwọn aṣọ kan báyìí, ó yẹ kó máa ṣe
No, àwọn, no, ẹ mọ̀ pé tó bá ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, long gowns ló yẹ kẹ́ máa wọ̀. As pé, ẹ mọ̀, irú gown tí wọ́n wọ̀ yìí sìn, ẹ̀yin ará ilé, èmi fẹ́ ṣe assessment.
As pé
Ṣé irú gown tó wọ̀ yìí?
As pé mo ti bímọ méjì,
ọlọ́mọ méjì, kò yẹ kó ọlọ́mọ méjì máa wọ̀, based on nǹkan tí àwọn standard tí society fi sílẹ̀.
Society. Àwọn Ẹni sùúrù.
Ṣé dẹ̀ rẹ́ yín sí? Ẹ̀yin ò ṣe bí pé ẹ ti wà ní ọkọ. Èmi nìkan.
Kò yẹ kó wọ ṣòkòtò tí ń rí.
Èmi nìkan ni mo mú ìwà báyìí, nìkan mo pass.
Okay.
Pé okay, àṣẹ̀ṣẹ̀ ọmọ yẹn, wọ́n ṣẹ̀ fẹ́ ni. Wọ́n ṣẹ̀ fẹ́ ọmọ yẹn ni. Pé kí èmi nìkan ni mo pass. So ẹ máa dáhùn query ní kọ̀ọ̀kan.
Jẹ́ sọ fún ẹ. Jẹ́ aṣọ yìí bó ṣe sọ pé ó pass, àwọn kan sì máa sọ fún ẹ pé òun tiẹ̀ súnmọ́ pass.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá pa bẹ̀. Ọlọ́run ṣe mi ò kúkú náwó. Mi ò kúkú sọ pé ibi báyìí. Àbí Lọ́ládé, ṣé mo sọ bí?
Àwa
Fúnra rẹ̀ gangan gangan, ó ti mọ ibi tí mò ń sọ.
Bẹ́ẹ̀ni.
N tèmi fẹ́ sọ òun ni pé kò sí òfin tó sọ pé dandan dandan báyìí ni kí èèyàn kan ṣe wà, báyìí ló ṣe yẹ kóbìnrin ṣe hùwà sí. Nǹkan ẹyọ kan tó ṣe pàtàkì, tó dẹ̀ máa ṣe pàtàkì, ó máa ṣe pàtàkì, ó ṣe pàtàkì lánàá, ó ṣe pàtàkì lónìí, ó dẹ̀ sì máa ṣe pàtàkì lọ títí ayé. Òun ni pé nǹkan tó ń ṣe, ṣé kò pa ẹnikẹ́ni lára? Ìbéèrè àkọ́kọ́ tá a máa bi ara wa nìyẹn.
Yes.
Ṣé ó ń ṣàkóbá fún ẹnikẹ́ni? Ṣé kò pa ìlera àwọn ẹlòmíì lára? Ó ní ìgbà kan tí mo wà ní kékeré, kò ṣe títí nígbà tí mo wà kékeré nìkan, títí di ìsìn, tí n bá gbóòórùn nǹkan tó bá le, àyà máa máa ta mí. Ìgbà yẹn tí n bá dẹ̀ fẹ́ lọ ra nǹkan, tó bá ti rán mi iṣẹ́ kí n lọ ra nǹkan lọ́dọ̀ málà, àwọn amugbó yẹn, àwọn afasìgá, àwọn ṣà máa, ibẹ̀ ló máa jókòó sí. So èmi máa ń bomú. Ìjọ́ kan ló bá ní, kí ló dé tí mò ń bomú? Ẹnìkan wá sọ fún mi pé kí ló dé tí mò ń bomú pé, ṣé mi ò mọ̀ pé mo máa máa múnú bí wọn ni? Mo ní so ṣé kí n para mi? Torí pé mi ò fẹ́ múnú bí wọn ni. Pé ẹni tí wọ́n sọ fún mi pé ẹ ṣe bóbìnrin ni ẹ, wà á gbójú ni wàá rà nǹkan tó fẹ́ rà wá dé máa lọ. Mo ní rárá, kì í ṣọ̀rọ̀ pé obìnrin ni mí. Nǹkan tí wọ́n ń ṣe yìí ó ń pa mí lára ní ìlera tèmi. Ẹni tó bá wà láyé òun ló ń ra nǹkan lọ́dọ̀ málà, tí ò bá sí láyé, báwo mo ṣe fẹ́ wá ra nǹkan? Ibi tí mò ń lọ ni pé gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan, ohun tó bá wù kó máa ṣe. Ìbéèrè àkọ́kọ́ tá a máa máa bi ara wa láti ìsìn títí di ọ̀la òun ni pé nǹkan tí à ń ṣe yìí, àǹfààní wo ló ń mú dání fún àwọn ará ìlú? Ta ló ń pa lára? Kí là ń ṣe tó ń ba ìlú jẹ́? Àwọn kan wà tó jẹ́ pé, àwọn aṣọ kan wà tó jẹ́ pé tá bá wọ̀ lójú àwọn míì, àwọn míì wà tó jẹ́ pé ó bá rìn ìhòhò níwájú wọn, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Ṣé mo pé
Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé kó borí gan.
Bẹ́ẹ̀ni. Kó tó di pé o sọ̀rọ̀ jìnnà, tá bá ní ká mú bí ọmọbìnrin ṣe wà láti kékeré, ní kíní tí ṣe bẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn kan gbàgbọ́ pé tó bá jẹ́ ọmọ 2 years, 5 years, àwọn aṣọ kan wà tó yẹ kó máa wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní bó ṣe yẹ kó máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti wá di bí 7 sí 10 sí 12 Ó yẹ kó ṣe máa ṣe.
Ó tún ní bó ṣe yẹ kó múra. Tó bá ti
Mo pé àwọn òbí wa gan ṣe fún wa.
Bẹ́ẹ̀ni.
Jẹ́jẹ́ wa la máa sùn. Ọmọbìnrin ò ń sùn, ò ń sùn kíní kan, ẹ dákun, ṣáà ní sùn.
Ọmọ mi dẹ̀
Ó yẹ kó ti jí, ó yẹ kó ti máa ṣiṣẹ́, ilé ọkọ ló ń lọ, kíní kan ló ń ṣe. Ṣé ẹ dúró ní ìsìn, ṣé gbogbo obìnrin ló wà ń lọ ilé ọkọ báyìí?
Ṣé tẹ̀ ọ̀rọ̀ ilé ọkọ ló ń lọ yẹn?
Ìyẹn kò tiẹ̀, ó tiẹ̀, àwọn òbí ń sìn, ó yẹ kó ti máa dẹ̀ ńlẹ̀. Nítorí wọ́n máa ń fi ọ̀rọ̀ iṣẹ́ ilé ọkọ lọ, wọ́n máa fi ń mú ìyà jẹ obìnrin.
Mi ò lè gbàgbé, mi ò lè gbàgbé àmàlà tí mo kọ́kọ́ rò fún bàbá mi.
Ah!
Mo ro, but nísìnyí mo ti di pro lámàlà rírò.
Ṣùgbọ́n nígbà tó kọ́kọ́ rò, kí ló ṣẹlẹ̀?
Ẹ má fọ́.
Kí ló ṣẹlẹ̀ nígbà tó kọ́kọ́ rò?
Nígbà tí mo kọ́kọ́ ro àmàlà yẹn, kí n ṣàlàyé tán.
Ṣàlàyé.
Ṣàlàyé tán.
Èmi náà ní nǹkan tí mo fẹ́ sọ lórí àmàlà yẹn náà.
Àmàlà yẹn, ó mess pẹ̀lú cooking skills mi.
Ah, ah. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ó dín kókó ni àbí kò jiná?
Mi ò kàn, bóyá kókó ni o. Ṣé rí,
Àbí ẹ̀jọ̀ ló kọ́ kẹ́ tó bẹ̀rẹ̀
mo bá discover pé daddy mi gan máa ń wá kókó bí tí ò sí kókó. Ṣé get?
Wọ́n á fọwọ́ tẹ̀ ẹ́.
Ṣé mo pé àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé o máa ṣe, o máa wò pé wàláì,
Kò sí nǹkan kan.
Àwọn ìyá kan dẹ̀ wá, wọ́n á bẹ́ẹ̀ wá níbi tí o mọ̀ pé gbogbo èèyàn rí. Mo pé swallow ń gbà mí, o lè ti bu kókó yẹn.
Bẹ́ẹ̀ kó ti gbé mi.
But ó mọ̀, wọ́n á
Wọ́n á tẹ̀
Wọ́n á tẹ̀ ẹ́.
Àmàlà yẹn ò jọjú.
Ti fún tẹ̀dọ̀.
Mo ní ṣé àmàlà tó fẹ́ ilé ọkọ màá ló ń lọ? Ṣé àmàlà tó fẹ́ lọ tẹ̀ ilé ọkọ? Kò pé,
Kí la gbé, kí la
kí ló wá dùn gangan?
Ṣé lọ́rọ̀ àmàlà yìí, mo jẹ orógùn. Ẹ mọ̀ kán ṣẹ̀yọ orógùn kúrò nínú àmàlà. Wọ́n wá fi lé ẹ lẹ́yìn.
Torí ó mọ àmàlà Torí àmàlà dẹ̀ lọ́kọ ẹ máa máa jẹ.
Torí pé ò mọ àmàlà rò. Ta ló sọ fún ọ pé àmàlà lọ́kọ mi máa máa jẹ?
Ẹ̀yin ará ilé,
Tó bá jẹ́ oní ṣàwámà ńkọ́? Tó bá jẹ́ oní bọ́gà ńkọ́?
Àbí?
Tó bá tiẹ̀ jẹ́ vegetarian ni wọ́n ńkọ́?
Àbí?
Jẹ́ pé èso, èso ló ń jẹ.
Èso nìkan, ewébẹ̀ nìkan.
Ewé ló ń jẹ.
Kọ́, káwọn òbí wa. Nísìnyí báyìí, láàárín ìṣẹ́jú 5 àmàlà ti délẹ̀. Kò sí nǹkan kan.
Ṣé ẹ̀ ń wá ìmọ̀ ara yín ni?
Ẹ máa ṣe díẹ̀.
Ṣùgbọ́n, ẹ mọ̀, ó tún ní àwọn, okay, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní wọ ṣòkòtò, mo rántí dáadáa. Daddy mi á ní, "Obìnrin ni mo bí o. Mi ò bọ́kùnrin." Mo ní, "Daddy, ṣòkòtò yìí ó tóbìnrin ni. Obìnrin ló ṣe." Mo rántí pé fún bí 2 weeks, èmi àti popsi mi ò sọ̀rọ̀ nítorí mo wọ ṣòkòtò lọ school. Èmi ò dẹ̀ care. Ṣùgbọ́n ìgbà tí mo sọ, mo ní, "Ah,
Ìwọ ò ká sínú báàgì, kó wọ skirt kúrò nílé.
Ah, no, èmi ò kí ń ṣe yẹn. Nǹkan tí bá máa ṣe, màá ṣe kàn yín lójú so that ẹ máa rí, so that in case ẹ bá máa pàdé mi níta.
Ọ̀ ní sọ
Kò ní dà pé ọmọ ìkaba ló wọ̀ kúrò nílé. Ó wà, no, mo máa ń ṣe kàn wọ́n lójú tí wọ́n máa ń rí.
Ẹ̀mí tèmi ò tiẹ̀ gbé.
Ẹ mọ̀,
Èmi ò gbé, èmi máa, mo jẹ́wọ́, mo máa ka sínú báàgì mi.
Èmi ò ka Anything.
Máa tún wá dé ilé ìwé, màá ṣẹ̀ṣẹ̀ wá wọ̀ torí màámi burú.
Èmi ò wulẹ̀
Kọ́ bá ń wò, kọ́ máa gbọ́n.
Tá bá ní ká wo Tá bá ní ká wo gbogbo experience táwọn ìyá wa fojú wa rí.
Èmi ò wulẹ̀ ká nǹkan kan, èmi kàn
Like, tá bá ní ká ṣe ká wo nǹkan kan. In fact, oorun tó ní a máa ń sùn gbà ẹ́, oorun òun á padà rí sùn gan. Especially ẹni tó bá ń gbé l'Ékòó. O ò lè sùn di 6 kó expect kó make ẹ̀
Láíláí.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kò sí bí òbí ṣe fẹ́ gbìyànjú ẹ̀ tó, kò dẹ̀ sí bí ẹ ṣe fẹ́ ká ọmọ sí corner tó, kò dẹ̀ sí bí ẹ fẹ́ sọ fún èèyàn, odidi èèyàn. Àwọn èèyàn, wọ́n ní, àwọn olóyìnbo máa ní human beings are opinionated. Ìyẹn ni pé a ní èròǹgbà tiwa gangan lórí ohun gbogbo tó wù kó wà nílé ayé yìí. A ní nǹkan táwa gangan fúnra wa báyìí tá yàn, tá fẹ́ tẹ̀lé. Àwọn kan ṣà ló gbà pé ọkùnrin ló yẹ kó máa bá ọkùnrin sùn. Àwọn kan ló gbà pé ewébẹ̀ ló yẹ ká máa jẹ, pé kò yẹ ká fọwọ́ kan ẹran. Àwọn kan gbà pé màlúù tá ń pa pé ìwà apànìyàn ni, pé murder ni, ẹ̀ṣẹ̀ là ń dá. Oríṣìíríṣìí. So gbogbo ẹ̀ la ní èròǹgbà lé lórí, tá ti rò pé báyìí ló ṣe yẹ kó wà. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. So ẹ lè wo odidi èèyàn, kò sí bí ẹni yẹn ṣe lè kéré tó. Kí ẹ sọ fún pé dandan dandan báyìí ló ṣe gbọdọ̀ gbé ilé ayé ẹ, láíláí kò lè tẹ̀lé tán. Tọ́mọ bá tiẹ̀ wá gbìyànjú, ọmọbìnrin tó bá tiẹ̀ gbìyànjú láti tẹ̀lé díẹ̀, ó máa láwọn ibì kan tó máa ní. Ṣé bí mo sọ lẹ́ẹ̀kan pé nísìnyí èmi ò ká ṣòkòtò sínú báàgì. Àmọ́ ìgbà tí mo lọ ṣe àgùnbánirọ̀, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní wọ ṣòkòtò.
Ah, no, late bloomer ló máa ń pè yín.
Ibi tí mò ń lọ ni pé, ibi tí mò ń lọ ni pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe.
Ṣe tó.
Tẹ́ ẹ lè ka irú lóòótọ́ kó tó dìgbà àgùnbánirọ̀ tí èmi àti bàbá mi bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ṣòkòtò torí olùṣọ́ àgùntàn ni, mo máa ń sọ ní pé èmi ò rí nǹkan kan tó ṣe ṣòkòtò, mo máa ń sọ àmọ́ mi ò wọ̀. Mo máa ń jẹ́ kó mọ̀ pé lórí ọ̀rọ̀ yìí o, position tèmi, Position tèmi, ibi báyìí òun lèmi dúró sí.
Àsìkò tí máa show yín.
Nígbà tó dẹ̀ tásìkò tí òmìnira yẹn dé fún mi, mo bẹ̀rẹ̀ sí ní wọ̀. Àwọn èèyàn ló fi fọ́tò mi, àwọn ẹ̀gbọ́n mi ló fi fọ́tò mi hàn, káwọn ẹlòmíì tó lọ fi hàn.
Ṣé ẹ rí ọmọ yín? Ṣé ẹ rí ọmọ yín? Ṣé mo nǹkan tó ń dùn èmi ń bẹ̀ ni wípé, nǹkan tó ń dùn èmi ń bẹ̀ ni pé, ṣé mo pé tá bá ní ká wo ọ̀rọ̀ obìnrin, obìnrin jẹ́ nǹkan ẹlẹgẹ́, pàápàá láwùjọ.
Ẹ lè káyàn sínú corner
Ó ní ibi kan tó gbé obìnrin sí tó jẹ́ pé mo feel pé ọkùnrin gan ò sí níbẹ̀. That is why tó jẹ́ pé àwọn In fact, the entire populace, gbogbo èèyàn gan, wọ́n expect pé ó ní bí as obìnrin. Ẹ rí àwọn nǹkan lórí social media, lórí ẹ̀rọ ayélujára, láti máa sọ fún yín pé, you know, how to talk as a lady. Bó ṣe máa sọ̀rọ̀ gẹ́gẹ́
bó ṣe máa jẹun, bó ṣe máa jókòó, bó ṣe máa sùn, bó ṣe máa rìn.
Ó lọ́jọ́ kan mo wò kan, wọ́n ní tó bá jẹ́ obìnrin tó bá fẹ́ lọ restaurant, bó ṣe máa jókòó, bó ṣe máa gbé báàgì ẹ̀. Wọ́n ní kò yẹ ká máa gbé báàgì wa sórí table tá a ti fẹ́ jẹun.
Níbo ni ká gbé sí?
Ilẹ̀ńlẹ̀.
Irọ́.
Irọ́.
Èyí tí mo rí yẹn ò tiẹ̀ ṣe lẹ́lẹ̀. Ká gbé sẹ́yìn wa. So that wa sit up. Ẹ dákun.
Irọ́ ni.
Kéèyàn máa nira ẹ̀ lára.
Irú ìnira wo ni?
Báwo ló jẹ́ yẹn ṣe fẹ́ lọ?
Wọ́n ṣe Wọ́n ní àwọn olóyìnbó ní for every opinion there is a counter opinion.
Bóyá ká máa kú jẹun.
Gbogbo àbá tó bá dá, àbá tó máa tún takò wà.
Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Ibi tó ń sọ yẹn ń sìn, mo sọ pé táwọn onílera bá máa dé ń sìn, wọ́n lè ní
Àwọn á ní àjókòó dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n mọ nǹkan tó burú jù nígbà tó di, mo wá wò pé kí n mú nǹkan tó ọmọbìnrin sọ kí n mú lò. Ó wá di bí ọjọ́ kejì, ìpàdé kan wá wà, èmi ò tí ẹ mọ̀ pé a máa padà jẹun bẹ́ẹ̀. Mo ṣàrí pé wọ́n ní ká jókòó sí table. Mo wá rí pé gbogbo àwọn girls yẹn wọ́n gbé báàgì wọn sórí table. Ẹni tí a wá jọ lọ, mo wá sọ sí létí pé má gbé báàgì ẹ sórí table. You drop your bag. Ah, ah. Ìyẹn náà wá drop ẹ̀, èmi náà wá gbé. Ah, ah. Ó wá di pé ká jókòó, àwa.
Àyè ò bá tó mọ́.
Ìgbà tó yá, mo gbé báàgì ẹ, mo gbé sórí. Ẹni á ní, àṣebí òun ló sọ pé kí
wọ́n lọ sọ pé ká má gbé.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn báyìí sìn, kò tẹ́ ẹ lọ́rùn bó ṣe jókòó. Kò ṣe pé kó yẹ kéèyàn máa nira ẹ̀ lára torí pé òun fẹ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn.
Tí a bá dẹ̀ ní ká wo gbogbo àwọn nǹkan tóbìnrin ṣe, in fact, tóbìnrin mi ṣe ń ṣẹ̀ṣẹ̀ gbé láwùjọ ni pé ó ń fetí sí nǹkan táwọn Àwọn èèyàn ń sọ.
èèyàn ń sọ.
Ọ̀rẹ́ mi kan sọ pé ká má ṣe báyìí, eléyìí ní ká ṣe báyìí. Èwo gan la mọ̀ tá a fẹ́ mú lò? Ẹ wò, a ṣì ń bọ̀ ọ́, ṣẹ gbọ́, ẹ jẹ́ ká lọ mú mi. Ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀, ìhùwàsí àti ìṣesí obìnrin láwùjọ. Ǹjẹ́ ó ní ìhùwàsí gan-an? Ó ní bó ṣe yẹ ká máa hùwà gan láwùjọ? Ṣé ó ní bó ṣe yẹ ká máa ṣe sí láwùjọ gangan gangan? Àbá àwa la kàn wò pé àwa la fẹ́ gbọ́ nǹkan táyé ń sọ, òun la ti ń sọ látàárọ̀. Àmọ́ ẹ jẹ́ á dókè lọ́hùn, ká lọ sẹ́nu. À ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Lórí ètò Obìnrin ni Mí náà la ṣì wà lórí ìkànnì Kaftan TV Yorùbá. Kí là ń sọ lórí ètò lónìí? Òun náà ni ojúṣe àti ìhùwàsí obìnrin ní àwùjọ. Èmi àtàwọn baby girls náà la wà lórí ètò lónìí, a sì ti ń yànnàná ẹ̀ bọ̀. Ṣé ó yẹ káwọn èèyàn tiẹ̀ sọ pé báyìí ló ṣe yẹ kí obìnrin ṣe ṣe tàbí báyìí kọ́ ló ṣe yẹ kí wọ́n ṣe? Àmọ́ ká tó lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan, Fúnmiláyọ̀ ti sọ̀rọ̀ lórí pàtàkì jíjẹ́ kí olúkálukú ṣe, èmi ni mo sọ, kì í ṣe Fúnmiláyọ̀, ẹnu mi àgò. Pàtàkì jíjẹ́ kí olúkálukú kí ó ṣe eléyìí tí ó bá a lára mu, èyí tí ó tẹ́ lọ́rùn. Èmi sì gbà wípé tẹ bá ní kí èèyàn kó rìn báyìí, kó má ṣe báyìí, kó má ṣe báyìí, a ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé láti ibẹ̀ ni wọ́n gbà di ẹni, wọ́n gbà di ẹ̀dá míì tí Ọlọ́run ò dá wọn. Ó ní ọmọbìnrin kan tí mi bá gbàgbé, ó dà pé mi àti Fúnmiláyọ̀ la ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ọmọbìnrin yẹn lórí olóyìnbó ètò yìí níbi ọdún kan sẹ́yìn. Nígbà tá a dẹ̀ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn, ọmọbìnrin yẹn sọ pé, "À, òun ò kí ń ṣe, ìgbà tán bí òun, òun ò kí ń ṣe introvert, kì í ṣe ẹni tó máa Dákẹ́ tàbí tó ń dá jókòó."
ń dákẹ́.
Ó ní àmọ́ ibi pé o gbọdọ̀ rí báyìí, o gbọdọ̀ jókòó báyìí, tó bá ti dé bí o gbọdọ̀ sọ̀rọ̀. Ibi pé wọ́n béèrè ìbéèrè, wọ́n ṣẹ́jú sí ẹ pé Tó bá dáhùn, tó bá gbọ́ pẹ́n.
tó bá dáhùn.
Ó ní àti ibẹ̀ lòun sì di introvert. Ó ní láti ibẹ̀ òun ò wá lè sọ̀rọ̀, òun ò lè ṣe kankan. Ó ní èèyàn bá máa bú òun, kóun máa kú lọ báyìí, òun ò ní lè sọ nǹkan. Ó ní bá ṣe jọ jókòó yìí, táwa mẹ́tẹ̀ẹ̀ta jọ jókòó yìí, títọ̀ bá ń gbọ̀n òun, òun ò ní lè dìde lọ tọ̀. Torí ìtìjú, ojú á ti máa ti òun gbà. Ṣé.
Ṣé right place lélẹ̀ láti lọ tọ̀? Ṣé bíbá ṣe kíní?
Láti tọ̀.
Jẹ́ ní sùúrù díẹ̀. Tóun bá ti pẹ́ tí wá gbójú sàn, ìgbà yẹn lòun á ṣẹ̀ wá yọ́ lọ bí
Ẹ mọ̀ pé nǹkan tẹ́lòmíì máa ń ṣe tó máa fi ń kó bá ara ẹ̀ nìyẹn.
Ó ní, ẹ máa gbọ́, ó nígbà tí òun ti wá ń dàgbà, tóun ti wọlé ìwé gíga, òun ti ṣe tán. Ó ní àwọn àǹfààní dẹ̀ ń kọjá níwájú òun báyìí. Àmọ́ torí òun ti wá ká wọnú tán pátápátá, òun ò lè sọ̀rọ̀ pé kíní yìí mo lè ṣe, kíní yìí mi lè ṣe, kíní yìí báyìí ló ṣe rí. Àwọn ibi tó yẹ kóun ti lanu sọ̀rọ̀ pé à, báyìí ni kí ẹ ṣe ṣe báyìí kó mú idea jáde, ó ní òun ò ní lè sọ̀rọ̀.
Àwọn ẹlòmíì á dẹ̀ ní, àwọn ẹlòmíì á ní obìnrin gẹ́gẹ́ bí obìnrin tó máa lọ ilé ọkọ àbí tó máa bímọ, kò yẹ kó obìnrin sanra jù.
Yeah.
Pé kí ni yeah?
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Mo rò pé yeah tó sọ yẹn, mo rò pé ó fẹ́ accept Mo fẹ́ gbéjà
Lọ́ládé ti fẹ́ gbéjà wá Fúnmiláyọ̀.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
No, kò lè, no, Fúnmiláyọ̀ tiẹ̀ lè takò torí ẹ mọ̀ pé àwa báyìí.
Ẹ̀yin báyìí.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Wọ́n ní kò yẹ kó sanra jù, kíní kan kìnìkan torí tó bá ṣì máa délé ọkọ, ó sì máa.
But lóòótọ́, ṣé yẹ ká sanra jù?
Ṣé òun ló dára ẹ̀? Ṣé òun ló dára ẹ̀?
Ṣé yẹ ká sanra jù?
Tí a bá rẹ́ lómi tó jẹ́ pé kò òun ẹ̀, ó kàn wà láti.
Fúnmiláyọ̀.
Mo ń béèrè fún ọkọ lé ni.
Lóòótọ́, fún ìlera ara èèyàn kò dá láti sanra jù. Àmọ́ ẹni tó sanra, gẹ́gẹ́ bí ọkọ mi ṣe máa ń sọ, ẹni tó sanra, ó ríra ẹ̀, ó mọ̀ pé òun sanra.
Bẹ́ẹ̀ni.
Ìwọ kọ́ ló ṣe máa sọ fún.
Ẹ need láti rub ẹ̀ in.
Ṣé ìwọ ló ṣe máa sọ?
Kì í ṣe pé jẹ́ mú iyọ̀ kẹ́gbẹ́ sójú egbò.
Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé àjogúnbá ni sísanra yìí, kò sí nǹkan tó lè ṣe sí láyé yìí.
Ṣé rí nǹkan tẹ́ sọ yìí? Ọ̀rọ̀ sísanra yìí, ṣé rí ọ̀rọ̀ sísanra tẹ́ sọ yìí? Ó mú mi rántí ọ̀rẹ́ mi kan, ẹni yẹn ó sún mọ́ mi gidi. Nígbà tí ó máa kọ́kọ́, ó ní ọkọ àfẹ́sọ́nà ńgbà yẹn. In fact, ó ti lọlẹ̀ gan báyìí o, though kò tíì lọlẹ̀ tó bí àwa táa wà níbí báyìí. But ẹ bá rí, ẹ máa rò pé ó lọlẹ̀ ju yín lọ ni, but ó sì weigh gidi gan. Nígbà tí màá kọ́kọ́ mọ̀, èèyàn kan ló wá sórí ètò náà ni tó wá sọ̀rọ̀ pé òun ní ọ̀rẹ́ kan tó súnmọ́ òun. Ó ní ọkọ àfẹ́sọ́nà, ó tóbi normally, ó tóbi dáadáa. Òun àti ẹni yìí dẹ̀ ti ń fẹ́ra tipẹ́tipẹ́. In fact, nísìnyí wọ́n ti fẹ́ra wọn sílé. Bọ̀bọ́ yẹn mọ̀ pé èèyàn tó sanra ni, ó dẹ̀ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ jọ ń bá fẹ́ wọn lọ. Ó wá dọjọ́ tí bọ̀bọ́ yẹn fẹ́ mú lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Ó ní wá mú lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Ó ní bí ìyá ẹ̀ ṣe rí báyìí, ìyá ẹ̀ sọ fún bọ̀bọ́ yẹn pé, "Níbo lo ti rí eléyìí?"
Ṣé ní ṣojú ọ̀rọ̀ arábìnrin ọ̀hún àbí
No, kò sọ ṣojú ẹ̀, but ọmọbìnrin yẹn gbọ́. Wọ́n á ní báwo ni ìyàwó ẹ ṣe tó báyìí? O ò tí ì fẹ́ o, tó ti tó báyìí. Tẹ bá wá fẹ́ra tọkàn yín balẹ̀, tó owó ń wọlé tí gbogbo ẹ̀ ń jáde. Tẹ tún wá bẹ̀rẹ̀ sí ní bímọ, pé báwo ló ṣe máa tó? Ah, ó ní pé ó tóbi o, pé kíní kan kíní kan. Ah, ọmọbìnrin yẹn gbọ́. Di ọlá kò béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ o. Àmọ́ nǹkan tó sọ yẹn, ó fi pamọ́. So personally, ó wò pé bóyá nǹkan tí ìyá yìí sọ òótọ́ ni. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní workout. Ó bẹ̀rẹ̀ sí ní jẹ ewé, jẹ egbò, jẹ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹ mọ̀, láti ẹni tó ń weigh bí, láti bí 125 àbí 135, ó lọ sí bí 100. In fact, at a time, ó lọ sí bí 89. Kó tó di pé ẹ mọ̀, tó bá dé, èèyàn ló mọ̀. So owó tún dé, ó tún gbé sókè. Àmọ́ ó wò pé tí ìyá yìí ò bá like òun, ó lè affect relationship òun àti ẹ̀. Ọmọ yìí dẹ̀, òun lòun fẹ́ fẹ́. Kí ìyá yìí ò ṣe ẹni tó yẹ pé òun kàn máa rí one off, òun máa máa rí ìyá yìí.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ máa máa rántí
Lórí, ẹ dẹ̀ mọ̀ pé, ẹ dẹ̀ mọ̀ pé ó ní bí àwọn ọ̀rọ̀ kan tó ṣe máa wà lórí wa tó yẹ pé kò ní kúrò ńbẹ̀. Wàá máa rò ó ní anytime tó bá rẹ̀ Bí ẹni tó bá yáyàn lówó tó jẹ gbèsè ni, tó bá ṣe, ẹ̀kẹ́ ni ẹ kọ́kọ́ wá fẹ́ bá ẹ pé fún mi jọ, máa sanwó ẹ mọ̀, máa ṣe fún ẹ.
ní ẹ. Bá ti rẹ́ ní ẹ máa wá.
Owó kọ́ ló ń béèrè mọ̀.
Nǹkan tó máa rántí nìyẹn.
Kí ni ẹ ò ní kúrò lọ́pọlọ ẹ̀? Obìnrin nìyẹn o. Ọ̀rọ̀ tó sọ yẹn, one way or the other, ó get to her. Ó dẹ̀, ó wò pé màá wá nǹkan ṣe sí i. Now, ṣé ọ̀rọ̀ sísanra bí tó worse dé òun ni wípé àwọn ọkùnrin, báwo lọ ṣe máa ń sọ pé ó da, ọmọ ọlọ́mọ ló dùn ránṣẹ́ dé tòru-tòru.
Bẹ́ẹ̀ni.
Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nítorí nígbà tí èmi àti ẹ náà fẹ́ra, size small ẹ ń lò, àbí medium.
Oní six pack.
Nísìnyí ẹ ti jẹ ẹ̀fọ́.
Nísìnyí Ọlọ́run ti lò mí nílé ayé ẹ. Mo ti ń tàárọ̀ ń bá tọ̀sán. Ṣé o ti understand gbogbo ẹ ń lọ, ẹ move láti medium, ẹ ń lo large. Láti large ẹ bẹ̀rẹ̀ sí ní lo extra large. Nísìnyí double XL ẹ ń lò.
Àmọ́ tóbìnrin yẹn
Mi ò dẹ̀ pé yín jókòó rí pé daddy wa, orí yìí ń tóbi sí.
Ẹ mà ti ń tóbi.
Torí
Àbí ikùn yìí ti ń fẹ̀.
Exactly, mi ò pè yín, ẹ̀yin lẹ máa ní babe.
Ẹ mà ti ń sanra.
See your tummy. Oya, see it.
Ìwọ ìyàwó ilé, o fẹ́ lé ọkọ ẹ síta, nǹkan tó máa sọ ni.
Ṣé ẹ̀yin ò lé mi síta?
Tí ṣe rí kíní, kọ́lọ́un gbà wá ni.
Èmi ń sìn gẹ́gẹ́ bí ẹnìkan, mo máa ń dúpẹ́ lọ́wọ́ social media ni. Bẹ́ẹ̀ ni, torí mo gbà pé social media ó pẹ́ lára nǹkan tó jẹ́ kí irú àwa ìka di acceptable commodity láwùjọ. Bẹ́ẹ̀ ni, mo rí tọ́mọbìnrin kan tẹ̀ sórí Twitter ní àìpẹ́ tó ní à, ṣe bí ìgbà kan fàtí bọ́m̀bọ́m lẹ̀ ń pa àwọn tó bá ti ní,
tó bá ti ní húkù.
bá ti bùn ní,
Bẹ́ẹ̀ ni, tọ́nà bá wò ṣùṣù tó bùkún fún lọ́wọ́ ẹ̀yìn.
tó bùkún Yes. Wọ́n ní ṣe bí fàtí bọ́m̀bọ́m lẹ̀ ń pa wọ́n. Báwo ló ṣe wá di pé gbogbo yín wá lé wọn kiri, tẹ́ ń lé wọn kiri, tẹ́ ń lé wọn kiri?
Nísìnyí ó ti di pé abẹ́rẹ́ Yaba, abẹ́rẹ́ ní Ṣómólú.
Òun ló ń wá kiri báyìí. Ó dẹ̀ jẹ́ pé ìgbà kan nígbà tí mo kéré, tí mo wà primary school, wà ní secondary school, títí mo fi ṣe tán, mo ti sọ dáadáa. Mo máa rò pé mo ugly. Mo máa rò pé mi ò rẹ, pé mo búrẹ́wà jù ní gbogbo ilé ayé. Nítorí pé wọ́n ti sọ pé nǹkan tó máa ń sọ fún mi nígbà yẹn, báyìí kọ́ ló ṣe yẹ kó obìnrin ṣe rí. Èmi kẹ̀rẹ́ Ọlọ́run tó wá máa ṣe, mo tó wá lóhùn tó jinlẹ̀ dáadáa. So two wá gé four. Kò yẹ kó hun ẹ rí báyìí. Kò yẹ kó obìnrin máa sọ̀rọ̀ báyìí.
Obìnrin máa ń soft.
Kò yẹ kó obìnrin ní gbèsè ṣe kí báyìí. Kò yẹ kí kí ló dé. Kò yẹ kí, okay, gbogbo kò yẹ kí yìí sìn. Kí lẹ fẹ́ kí n ṣe sí gangan gan? Torí ìmí inú àwọn kìíní kì í ṣe pé bóyá ẹlòmíì kan,
Èwo fúnra ẹ ló dá, èwo fúnra ẹ ló
Ṣé wọ́n ló dára ẹ?
Ṣé mi mo fi síbẹ̀?
Èwo fúnra ẹ ló dá ṣe ń bẹ̀? But nísìnyí tá bá ní ká compare ọ̀rọ̀ yìí, ẹni tó Ọlọ́run fún lélẹ̀.
Èwo ló dá ṣe ń bẹ̀?
Ẹ mọ̀, a ti rí àwọn ìdí tó ṣe ń Yàbá, a ti rí àwọn ìdí tó ṣe ń Turkey, a ti rí àwọn ìdí tó ṣe, oríṣiríṣi bí wọ́n ti ń ṣe, wọ́n ti ń gbà, ẹ lè gbé síra wọn. A dẹ̀ rí bí ìdí bọ́ yẹn ń ṣe oríṣi, bó ṣe ń ṣèdí ló ṣe ń ṣọmú.
Bẹ́ẹ̀ni, imú, Ojú.
bó ṣe ń ṣọmú ló ṣe ń ṣe ikùn, ló ṣe ń ṣe everywhere. As a matter of fact, ṣé ẹ mọ̀ pé nísìnyí ọ̀rọ̀ tá à ń sọ ibi tó le dé, ó ń jẹ́ kí ẹlòmíì kó wò pé ọmọ bíbí òun ò ní bí.
Bẹ́ẹ̀ni, torí pé òun fẹ́ kí ara òun yí padà.
Nítorí life Báyìí, Coke bottle èèyàn gbọ́dọ̀ rí kí tummy yẹn kó flat, kí bíbá yìí wá kó ṣe kíní.
Kíní yìí gẹ́gẹ́ bí ẹnìkan pẹ̀lú ara ìdí tó jẹ́ pé mi kì í fi tara tara gbà pẹ̀lú kíkun ojú, ìyẹn makeup. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rò pé bóyá torí pé mo jẹ́ ọmọ pastor, ṣùgbọ́n kì í ṣe torí ìyẹn. Ó kàn jẹ́ nǹkan tèmi fúnra mi ti dá pinnu. Nítorí mo gbà pé makeup ní tèmi o, ẹ má bínú ẹ̀yin baby girls. Mo gbà pé makeup ó ń sọ fún ẹ pé báyìí ló ṣe yẹ kó ṣe rí. Irun ojú ẹ báyìí ló ṣe yẹ kó ṣe rí. Ọlọ́run tó dẹ̀ ṣe ní varieties, tó ṣe lóríṣiríṣi, tó ṣe ní orí kíní kan, ó mọ nǹkan tó ń ṣe.
Ẹ kì í ṣe gbogbo èèyàn náà ló nífẹ̀ẹ́ sí makeup bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì iṣẹ́ ẹ̀ ló gbà láyè láti
Iṣẹ́, bẹ́ẹ̀ ni, iṣẹ́ lè gbà yàn láàyè. Iṣẹ́ lè sọ pé dandan dandan kò ṣe, àmọ́ iṣẹ́ mi tó sọ pé dandan dandan gan, torí pé àwọn kan tí, àwọn míì ti rò pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí, báyìí lójú ẹ bó ṣe gbọ́dọ̀ rí. Eléyìí tọ́lọ́run ti dá sí yẹn kò wá okay. O gbọ́dọ̀, irun ojú ẹ gbọ́dọ̀ lọ báyìí. Ẹ gbọ́dọ̀ enhance. Èmi ò sọ pé kí èèyàn máa múra kó look good. Okay, nísìnyí èèyàn wà nísìnyí, ó fẹ́ bọ́ sí fún àpẹẹrẹ irú iṣẹ́ tá à ń ṣe, ó fẹ́ bọ́ sórí afẹ́fẹ́, ó sì ní àwọn dúdú dúdú dúdú, ó lè jẹ́ èèyàn pupa. Ká má tanra wa, iṣẹ́ wa ò lè fàyè gbà. Ìdí ni pé kì í ṣe torí pé ẹni yẹn ò rẹwà. Àmọ́ èmi gan nígbà tí mo kéré tí bá ń wo tẹlifíṣàn, mi mọ̀ bóyá ẹ̀yin máa ń ṣe gbogbo àbùkù ara ẹni yẹn ni màá máa kà lẹ́yọ kọ̀ọ̀kan.
Ilé ìṣe wá rí báyìí.
Gbogbo nǹkan tó bá wọ́, kí ló dé tó lo eyeshadow blue, ṣe bá aṣọ purple ló wọ̀, gbogbo ẹ̀ la máa máa kà. Ẹni tó bá wá nírú àwọn dúdú dúdú yẹn náà, wọ́n á kà sí lọ́rùn pé kódà gan ìmí nínú àwọn tó ń wo tẹlifíṣàn, ní tó máa máa wò títí
wọ́n ní gbọ́ nǹkan tó ń sọ.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ṣe pàtàkì kán bò mọ́lẹ̀ so that nǹkan tó fẹ́ sọ gangan gan tó gbé wá sórí ètò, àwọn èèyàn ṣe kí ni wọ́n á fetí sí, wọ́n á gbọ́. Àmọ́ kí wá ṣe pé kí ẹ sọ pé dandan dandan báyìí lobìnrin ṣe gbọ́dọ̀ rí.
Bí obìnrin ṣe Bọ̀ ṣé ká wá sọ pé gbogbo àwọn tó ń wò pé ká educate àwọn obìnrin, ṣé mọ̀ pé ká má parọ́ o, àwọn obìnrin míì náà wà tó yẹ pé wọn ò mọ̀ ọ̀rọ̀ sọ láwùjọ.
báyìí ló Bẹ́ẹ̀ni.
Àwọn obìnrin míì wà tó yẹ pé wọn ò mọra mú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká wá sọ pé gbogbo àwọn tó ń wò pé okay, nǹkan tí mo fẹ́ ṣe leléyìí, iṣẹ́ tí mo fẹ́ ṣe, bí mo ṣe máa kọ́ àwọn obìnrin bó ṣe yẹ kó máa múra. Àwọn ìmúra kan wà, ọjọ́ báyìí ló yẹ kó wọ̀. Àwọn kọ́ àwọn obìnrin míì náà ò mọ̀ ṣe.
Wọn ò mọ̀. Ẹlòmíì àìmọ̀ ni o.
Ẹlòmíì ò mọ̀ ṣe. Ẹlòmíì ó wò pé bóyá tóun bá kàn tí ẹ rí guide, okay, mo láṣọ ńlé. Ẹ kò tí ì ṣe yín rí. Wardrobe yín á kún.
Á kún, màmá òkè kí ni mo fẹ́ wọ̀?
Wọ́n lè Ẹ ló wọ lọ́wọ́.
Mi ì láṣọ.
Mi ì mọ aṣọ tí mo fẹ́ wọ̀. Aṣọ dẹ̀ wà ńbẹ̀. Kì í ṣe pé yóò láṣọ.
Àwọn kan dẹ̀ tún wà tó jẹ́ pé àìní.
Ẹlòmíì ò mọ̀ combine.
Ẹlòmíì àìní. Ẹlòmíì ò ní. Nǹkan tí ẹni kó wọ̀ yẹn kò ní.
Kò ní, kò dẹ̀ lè sọ, kò sí nǹkan tó lè sọ Kò ní ni.
kó ṣe sí. Kí ló dé ṣe sí?
Àmọ́ Society wa yìí, ó ti jẹ́ ká wò pé obìnrin certain way báyìí ló ṣe yẹ kó ṣe.
Ní tí ò jẹ́ kẹ́lòmíì máa jáde nìyẹn. Irú èmi ṣe ṣe bóyá nǹkan tí ò jẹ́ kí n já gan ní yunifásitì nìyẹn, torí àwọn aṣọ tó máa wọ̀ lọ party.
Àbí?
Ṣé kaba ṣọ́ọ̀ṣì mo fẹ́ wọ̀ lọ?
Ká tiẹ̀ wo bó ṣe tọ́ wa láti kékeré. Mo ti sọ lórí ètò yìí wípé mo ti wọ Kampala lọ sí birthday.
Bẹ́ẹ̀ni.
Tó fi rán gown. Bẹ́ẹ̀ wọ́n lálẹ́ gbẹ̀mí. Mummy dẹ̀ ní nǹkan tó tọ́, nǹkan tó tọ́ ọmọ Ọlọ́run, nǹkan tó tọ́ tó bá wọ̀ lọ sí.
Mo rántí yẹn.
Mo dẹ̀ débẹ̀, mo rí àwọn tó wọ fine fine jeans skirt àti top, tí àwọn tó wọ sneakers.
Kó sí kaba.
Kí ló ṣe mummy mi tí wọ́n kàn tí ẹ lè?
Kò sí Mummy ẹ ní iná gbélé ẹ lọ́rùn.
No, ẹ mọ̀ pé ńgbà míì.
Ẹ mọ̀ pé wọ́n tún máa ń sọ pé bó ṣe yẹ kí obìnrin
Ṣe jókòó lélẹ̀.
Wọ́n ní kó jókòó Kó cross leg ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó máa ń cross leg.
Kò ṣe pé kó yá kó jókòó kó ya gbogbo.
Ìyẹn ó wà important o.
Ah, ṣé dẹ̀ mọ̀ pé ìyẹn ṣe pàtàkì.
Ó dẹ̀ pé àwọn Ìyẹn ṣe pàtàkì. Obìnrin mi ò mọ̀ jókòó.
Ó ṣe pàtàkì, ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ ní tèmi, bó ṣe ṣe pàtàkì tó, òun ni pé àwọn ọ̀nà wà tó fi lè jókòó dáadáa. Kì í ṣe dandan pé kò gbé irú èmi sì, báwo ni fẹ́ gbé ẹsẹ̀ yìí lé ẹjọ́ fún mi láyé, báwo ni fẹ́ gbé ẹsẹ̀ yìí lé lé?
Gbẹ́sẹ̀ lé. Ó jẹ́ ọjọ́ kan tí mo gbọ́ kí ní yẹn lórí fọ́nrán.
Báwo mo ṣe fẹ́ gbé?
Èmi náà bá ní èmi náà fẹ́ máa jókòó bẹ́ẹ̀. Ṣé nígbà tí mo ṣe bóyá gbogbo ìṣẹ́jú bíi 2 bíi 3 lẹ́sẹ̀ bá ń ro mí.
No, ìyẹn nìkan kọ́.
Ọlọ́run tẹ̀ bá yín ṣe bẹ́ẹ̀ Tẹ́rẹ́ díẹ̀.
Báyìí, ó tún wà báyìí. Ẹ̀yẹ̀ yín tún ṣe báyìí. Wọ́n lè gbé báyìí. Ẹ̀yin ará ilé, má bínú, à ń try láti kọ́ yín náà ní ṣẹ́ get.
Báyìí.
Ẹ máa wọ ẹsẹ̀ mi bẹ́ẹ̀, wọ́n ní wọ́n náà lè ṣe báyìí. Ẹ mọ̀ ń gbà mí, iṣẹ́ tó bá ń ṣe, ó máa ń dìtẹ̀ mọ̀ pé ó ní bá a ṣe lè jókòó. Ẹ wọ, ẹ má tọrọ yín ká wà comfortable. Mo ti jókòó dáadáa.
Nígbà tó bá jókòó báyìí, tó tẹ́sẹ̀ bá bẹ̀rẹ̀ sí rẹ tí nira wọ̀.
No, ó mọ̀ pé as obìnrin, wọ́n ní as obìnrin, you have to be conscious. You have to be.
Ó yẹ kó ṣàkíyèsí lóòótọ́.
Irú àwọn nǹkan bẹ́ẹ̀.
Ó yẹ kó ṣàkíyèsí lóòótọ́. Ṣùgbọ́n kò ṣe pé kó wá ní ara ẹ lára.
Ó ní ọjọ́ kan tí mo wà ní gathering àwọn obìnrin kan tí lady kan wà níbẹ̀, kò ló fork and knife. Ṣíbí ló fi rọra ń jẹ oúnjẹ.
Èmi nìyẹn o.
Ọlọ́mọ.
Kò síbi tẹ́ mú mi lọ máa lọ ṣíbí mi o, kò sí kankan dá.
Ẹ
Àbí tí ò bá sí ṣíbí ń bẹ̀ nìkan ní kò sí ṣíbí rárá rárá.
Ẹ má bínú, mo sọ ẹ má bínú, mo sọ pé èèyàn kan, èmi ló ṣẹlẹ̀ sí.
Ṣé sọ̀rọ̀ fork and knife yẹn?
Ó kúkú jẹ́wọ́.
Èmi ló ṣẹlẹ̀ sí.
Ìgbà tó rí pa pé méjì àbí.
Èmi náà lè lo fork and knife torí fún kí ni? Kò ń ṣe pé bóyá torí pé mi ò mọ̀ ọ́ lò. Àmọ́ torí pé kò lè gbé oúnjẹ yẹn dáadáa bí mo ṣe fẹ́.
Wọ́n kọ́ mi, but kò rọ̀ mí lọ́rùn.
Àti pé kí ni ká ti gbọ́ ká fi fork sọ́wọ́?
Sọ́wọ́ òsì.
Ọwọ́ òsì, torí kí ni irú ìyẹn ń sìn, irú fífi sọ́wọ́ òsì yẹn ń sìn kì í ṣe àṣà wa.
Bẹ́ẹ̀ ni.
Ní ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ ọ̀tún là ń lò. Ó nídìí, bá mi máa ń sọ kinní kan nígbà yẹn, máa ń sọ pé àkílódé táwọn òyìnbó fi máa ń lo ọwọ́ òsì, pé ọwọ́ òsì lọ́ fi ń jẹun, ọwọ́ òsì lọ́ fi ń jẹun. Bá mi wá sọ kinní kan, bá mi ní àwọn òyìnbó tó ń wò yẹn, ọlọ́wọ́ òsì burúkú ni wọ́n, bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Bá mi wá sọ nǹkan kan pàtàkì, mo dẹ̀ di kíní yẹn mú. Ó ní ìdí tí wọ́n ṣe yí ọwọ́ ibi tí a ti ń wa mọ́tò lórílẹ̀-èdè Nàìjíríà tó yí padà láti ọwọ́ òsì sí ọwọ́ ọ̀tún, nítorí pé ọlọ́wọ́ ọ̀tún ni wá lórílẹ̀-èdè, a kì í ṣe ọlọ́wọ́ òsì. Pé ìgbà tí wọ́n lo ọwọ́ òsì yẹn, wípé ìjàmbá ọkọ̀ máa ń pọ̀ gan.
Yeah, ó pọ̀ gan, bẹ́ẹ̀ ni, náà gbọ́
Torí nígbà tó bá ń wa mọ́tò tó fẹ́ fọwọ́ sí, ọwọ́ tí ò lera, torí lápá ọ̀dọ̀ wa níbẹ̀ òun ni ò lera. Lọ́hùn yẹn àwọn ọmọ méjèèjì lò. Oore ọ̀fẹ́ tọ́lọ̀ fún wọn, kọ́ wọn, wọn ò kọ́ àwa láti lò bẹ́ẹ̀. Pé kí ló dé tí ẹnìkan fi máa ní dandan dandan gẹ́gẹ́ bí obìnrin o, torí pé mo jẹ́ ìyàwó ẹnìkan, mo gbọ́dọ̀ lo ọwọ́ òsì.
Ó tún wá máa ṣe kí àwọn eatery yẹn wọ́n ní fi ṣíbí sí.
No, irọ́, èmi máa ń request ni. Màá béèrè
Èmi kàn tiẹ̀ máa ń lo fork yẹn nìkan. Torí
Màá dẹ̀ fọ̀bẹ sílẹ̀.
Tó bá ti níbi tí mo ti lè ṣanwọ́ láti jẹ chicken mi. Bí mo ṣe wà, iṣẹ́ rí packaging níwọ̀n. Packaging níwọ̀n.
Irọ́, ó níwọ̀n, àmọ́ ó ní ọgbọ́n tí èmi máa ń dá sí. Ṣé tí èmi bá jáde.
Nǹkan tí ṣíbí, ẹran tí ṣíbí ò bá lè gé ṣá, kó dira ẹ̀ mú.
Á dà fún ẹ.
Àbí ẹran tí fork ò bá lè gé.
Mo tó bá dẹ̀ jẹ́ ibi tí mo rí pé àyè gbà mí dáadáa, mo lè lo style àwọn ọmọ mi wá. Màá mú tí serviette yẹn, màá roll ẹran mi sínú Mo jù sínú báàgì, bá délé.
Màá fi máa jẹ nǹkan ẹ.
Màá wá farabalẹ̀ jókòó sílẹ̀ lẹ̀.
Ẹ mọ̀ pé o get
Wọ́n ò tí gbé odidi ẹja fún ẹ kó má lè jẹ.
Ó tún láwọn kan tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ fọ́ egungun.
Bẹ́ẹ̀ ni àwa rèé.
Èmi nìyẹn.
Torí ẹ̀ gangan ni, torí ẹ̀ ni màá ṣe gbé wá sílé.
Abẹ́ẹ̀ rí wọn báyìí.
Fúnmiláyọ̀, irú oúnjẹ bẹ́ẹ̀ yẹn ilẹ̀ ni wàá jókòó sí. O ní láti jókòó sórí
O tí treat ara ẹ, èmi tí bá máa treat ara mi nílé mi, mi ò ní jókòó sórí cushion chair.
Rárá, oúnjẹ yẹn ò ní lọ láéláé.
Wọ́n ní kò yẹ kóbìnrin máa fọ́ egungun chicken. Ọkùnrin ló yẹ kó máa fọ́ egungun chicken.
Kò yé mi. Àwọn ọkùnrin nìkan ló need calcium.
Wọ́n ní kò yẹ kẹ́ máa ṣe.
Lọ́ládé, dáhùn ìbéèrè mi, ṣọ́kùnrin nìkan ló
Ó láwọn ọ̀nà míì tó yẹ tẹ́ fi lè gbà ní calcium lára.
Irú ọ̀nà wo?
Ká lọ jẹ food.
Ká lọ máa lo oògùn
Ká jẹ no, ká jẹ sẹ́yìn, ká jẹ food ọmọ.
Èmi ọmọ tí ìyá bí tó fọ̀já àrùn kan.
Á dáa fún ẹ.
Kò sí Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé mi lọ sí àwùjọ.
Mo wà lẹ́yìn ẹbí.
Tí egungun yẹn bá ṣe fọ́, á fọ́.
Á fọ́.
Àbí tí ò bá ṣe fọ́ nìkan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilé mi ni mo wà.
Ah! Máa jókòó sílẹ̀.
Mi ò jókòó sí dining.
Dining kẹ̀.
Mi ò jókòó sí kùsì.
Rárá,
Ilẹ̀ ló máa wà. Wà á jẹ inú á
Wà á tẹ́ fágà.
Ẹ jọ̀ọ́, kí wá ní Kí wá ní dining wá wà fún?
Ọkàn á súre.
Kí ni iṣẹ́ dining?
Ó wà fún kí ilé lè fine.
Ah.
Ẹ̀yin ará ilé.
Interior, interior.
Bẹ́ẹ̀ni.
Ṣé ní dining, television, interior decor ní lójú mi.
Ẹ̀yin ará ilé.
Ọkọ̀ kí lè lè set kó.
Wọ́n ní ká dókè lọ́hùn náà, wọ́n lè tá a sọ náà kó ti tó. Òun náà la ti ń sọ látàárọ̀. Ìṣesí àti ìhùwàsí obìnrin láwùjọ. Ǹjẹ́ ó wà? Ǹjẹ́ ṣé ó exist bí? A mọ̀ bóyá ó exist. Àwọn kan sọ pé wọ́n ló wà lápá ibì kan torí wọ́n ní kò yẹ kóbìnrin máa fẹnu fọ́ egungun chicken. Èmi àti Ìyálóde Chelsea dẹ̀ ń sọ fún wọn pé ṣé ẹ̀ wọ́n, ṣé you dey whine me ni?
Just dey play.
Wọ́n ní kẹ́ máa ṣeré. Ẹ jẹ́ dókè lọ́hùn, ẹ̀yin ará ilé, à ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Mo lérò pé ẹ̀ ń gbádùn gbogbo bá a ṣe ń yànnàná ọ̀rọ̀ tí à ń sọ látàárọ̀ pé ojúṣe obìnrin láwùjọ, báwo ló ṣe yẹ kí obìnrin ṣe láwùjọ. Kó tó di pé a lọ fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ pé ẹ kò yẹ kí obìnrin máa rún egungun chicken.
Ẹgbẹ́ ará ilé, Ṣó jẹ́ létí yín? Torí kò jẹ́ létí mi.
Nígbà tí èèyàn bá wà nínú oyún gan, gẹ́gẹ́ bí obìnrin, wọ́n máa dìídì sọ ni, àwọn màmá wa máa ń sọ nígbà yẹn. Mo rántí pé wọ́n sọ fún àwọn bíi méjì àbí mẹ́ta tó ti lóyún lára nítòsí mi. Wọ́n máa lọ àṣàmọ́ egun yẹn, wọ́n máa dìídì lọ rà lọ́dọ̀ àwọn alápatà.
Biscuit bone ló ń pè.
Wọ́n bá ti rà.
Biscuit bone ló ń pè é.
Oh, wọ́n, oh.
Àti
Àti biscuit ẹgbà ara nǹkan tá à ń sọ rè. Wọ́n ní biscuit Biscuit dẹ̀ ló dáa.
Biscuit bone.
Ó dàbí ayé ìgbà yẹn náà. Tí wọ́n sọ pé movie kan báyìí tó ń ṣe kí Ayé Matanga. Bàtà dàgbà ní Ẹ pẹ̀lẹ́ o.
I am Matanga.
Wọ́n ní biscuit bone.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa kó fún aláboyún báyìí, wọ́n á dẹ̀ kó síwájú ẹ̀, wà á dìídì jẹ, wà á fa gbogbo márùn ẹ̀ tó bá lè run, wà á run. Tẹ bá ṣàkíyèsí, ẹ ní sùúrù, ó níbi tí mò ń lọ. Àwọn òyìnbó mọ̀ kí í ṣe gbogbo yẹn, wọ́n máa ń jẹ calcium tí wọ́n mọ́ food. Ẹ ní sùúrù o, táwa bá wá bímọ, ẹ rí bá àwọn ọmọ,
Àwọn ọmọ ẹ̀ máa ti ń lajú wá láti
Àwọn tó ń ta pọ́npọ́n.
Wọ́n ní táwọn àwọn màmá wa máa ṣe báyìí, tó máa ṣe báyìí fún ọmọ yẹn báyìí, ara ẹ̀ á dún pàpàpàpàpà. Gbogbo egungun yẹn á, ṣùgbọ́n ọmọ òyìnbó ṣọ́ lè dánwò, ó máa kán bí biscuit tó sọ lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ló ṣe máa kán sí méjì.
Ọ̀rọ̀
Ẹ jẹ́ gbogbo ẹ̀yin ará ilé.
Ó tún mú mi rántí ọ̀rọ̀ orí ẹja.
Ah.
Wọ́n ní ọkùnrin gẹ́gẹ́ bí olórí ilé ló yẹ kó máa jorí ẹja.
Irọ́.
Ẹjọ́ bíi ti bó o.
Irọ́, ẹ̀ dẹ̀ máa ní sùúrù.
Ẹ wò ó dúró, má kò tí ì tán bẹ́ẹ̀, ká lè analyse ẹ̀ dáadáa. Wọ́n tún ní àwọn parts kan wà nínú chicken, àwọn bíi gizzard, àwọn
Àti nínú ẹran màálù, inú ẹran
Wọ́n láwọn daddy ló ní. Ẹ jọ,
Àwọn mummy, kí ló ṣe wọ́n? Ṣé àwọn daddy ló ń tọ́ Ṣé àwọn daddy ló ń lóyún?
No, bíi ti báwo? No, ẹ ṣàlàyé Ìtàn náà, wọ́n ní ìtàn daddy ló ń jẹ.
Ẹ ṣàlàyé, ẹ jẹ́ kó yé wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní tán daddy ló ń jẹ.
Ẹ jọ, kí làwa máa jẹ?
Nǹkan tá gbọ́njú bá nìyẹn.
Ṣé ẹ wọ́n ìwà ni?
Gbogbo kinní yẹn scam.
Ṣùgbọ́n
Ṣé lọ́rọ̀ orí ẹja yìí? Ṣé lọ́rọ̀ orí ẹja yìí? Ó ní èèyàn kan tó sọ story kan fún mi. Wọ́n ní àlejò kan wá sílé wọn. Orí ẹja àtàrí, ní orí ẹja àti ìrù ló kù rẹ̀. Bọ̀bọ́ yẹn wá jẹ orí ẹja yẹn. Ó ṣe mistakenly jẹ.
Hey.
In fact, Àlejò ló jorí ẹja.
Ṣàlejò ló jorí ẹja?
Ó wá fi ìrù lẹ̀. Nígbà tí baby yẹn máa dún ní, "Ha! Ojú orí ẹja, ha! Ẹja ọkọ mi ni. Ẹja ọkọ mi, báwo la ṣe fẹ́ ṣe?"
Ah.
Orí ẹja, kò sẹ́ni tí ò lè jẹ orí ẹja, my sister.
Kí ló wá
In fact, mo like orí ẹja personally.
Àwa pàápàá jùlọ ojú ẹja yẹn.
Ó láwọn
Ó ní kíní, ó ní broth kan tó wá wà.
Orí adìyẹ nìkan ló lè ní mi ò lè bá mi ń di ẹ. Orí adìyẹ.
Mo ń jẹ orí adìyẹ o. Orí adìyẹ yẹn ṣe tán máa ó ní bá ṣe máa ń ṣe lọ́dọ̀.
Ah, ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù aya wa bí ó yé o.
Ẹ ní sùúrù jàre. Ibi ọrùn ẹ̀ yẹn, ẹ mọ̀ pé nǹkan tó máa ń rí àwọn èèyàn lára òun ni itọ́ àti gbogbo kíní yẹn. Ṣé ibi ọrùn yẹn, a máa la orí yẹn sí méjì báyìí.
A máa wá ṣí sójú iná, a máa sún. A bá ti sun, ọ̀rá ẹ̀ a máa kán tú, tú bí ìgbà tí èèyàn fẹ́ ṣe Wọ́n á fi Àbí kẹ́
But orí ẹja. No, ó ní baby kan tí mo pàdé lọ́jà nígbà tó ra ẹja, ó ní kán gé orí ẹ̀ kúrò.
Fúnmiláyọ̀, kíní kan ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí.
Ó wà
Mo lọ sọ́dọ̀ àwọn oníkìlò tó ti ń ta ẹja àbí nǹkan, mo bá fẹ́ ra chicken. Ah! Obìnrin yìí dẹ̀ rẹ̀ ẹja, ẹja yẹn, á tó bóyá bí kílò 7. Bó dẹ̀ ṣe, orí wa pọ̀, díẹ̀ ló kù kí n sọ pé ẹ máa kó sí lálẹ́. Díẹ̀ ṣe ló kù, orí wa pọ̀ lẹ̀. Ṣùgbọ́n lẹ́gbẹ̀ẹ́ kan mo máa ń wò pé kò bá wọn, wọ́n gé dànù. Lẹ́gbẹ̀ẹ́ kan mo máa ń wò pé nǹkan táwọn kan wá, òun lẹ̀ kó dànù. Àmọ́ nǹkan tí èèyàn bá kí ń jẹ, kò kí ń jẹ
Nǹkan tí èèyàn bá kí ń jẹ. Ó ní irú ẹja tó jẹ́ pé mo máa ń rà báyìí tó jẹ́ pé màá ní kán gé orí ẹ̀ dànù fún mi. Irú ẹja tó bá yẹ bí
Wọ́n ò tí ì bí ẹja yẹn.
Wọ́n ò tí, wọ́n ò tí ṣe.
Wọ́n ò tí, ẹja yẹn ò tí ì wà nínú.
Tó bá yẹ pé bóyá mo fẹ́ ra Titus, màá gbé orí ẹ̀.
Ọlọ́run ò tí ì dá sáyé.
But tó bá yẹ pé bóyá bí iṣẹ́ wá tí mo fẹ́ ṣe mọ́ínmọ́ín, ẹ kí kò sí nǹkan tí mo fẹ́ forí ẹ̀ ṣe. Báwo lẹ ṣe máa máa jẹ orí yìí kí wọ́n ti ra bí àwọn bó lẹ ti láwọn méjì inú ẹ̀jọ̀ ẹ̀ gbà mí.
Ṣé ẹ̀ ń gbọ́?
No, Nàìjíríà
Wọ́n lè jorí Titus, but wọ́n lè jorí
Wọ́n lè jorí ṣáwá.
Orí kọ́ lórí ń jẹ́.
Ẹ̀yin Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí anybody pa irọ́ kankan fún yín.
Orí màálù kọ́.
Orí ẹja ò ṣe ti daddy wa o.
Ó ṣe ti daddy.
Àti gizzard náà.
Fún mi.
Àti mummy.
Àti Gizzard náà.
Kẹ́lẹ̀ wo, ká sọ̀rọ̀ sí tọrọ wa. Orí ẹja ni ti daddy wa. Ẹ̀yin daddy, ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n kàn ń gba yín ni. Irú gangan ló lẹ́ja lára.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, egungun ló kúnnú inú
Orí yẹn Àwọn
Punishment lọ fún yín.
Punishment lọ
Tẹ bá fẹ́, ṣe rí nǹkan tí mo fẹ́ fún yín. Ẹ lọ try ẹ̀, kẹ́ get back sí mi. Kẹ́ sọ fún ìyàwó yín, ẹ jórí mọ́, ìrù lẹ fẹ́ máa jẹ.
Kọ́ gé ìrù yẹn, ní sùúrù, kọ́ gé ìrù yẹn ní size tí wọ́n ń gé orí, kẹ́ wá jẹ, bóyá ẹ̀ ní gbádùn ara yín.
Ó máa reduce
Orí
Ṣé ẹ kì í notice pé tẹ bá máa jorí ẹja, ká sọ pé orí ẹja lélẹ̀? Between ibi Ibi yìí àti ibi yìí nìkan lẹja wà.
80%.
Ṣé rí ibi yìí? Egungun ni, but àwọn egungun yẹn máa ń dùn, especially tó bá jẹ́ ti Titus. Imagine orí ẹja tútù, wọ́n wá gbé orí nìkan fún yín. Àwọn ẹja corner corner báyìí ló wà.
Ẹ wá máa wá ẹja Wọ́n á jẹ Ẹja nìkan.
Àwọn mummy wa máa jà àárín. Àárín jẹ́. Ẹ wò ó.
Egungun tó máa wà bẹ́ẹ̀.
Ẹ̀yin daddy wa, wọ́n ti ń punish yín, tẹ bá wo tá a sọ láàrin.
Ẹ jẹ́ tètè jára yín.
Ẹ change ọwọ́. Ẹ sọ fún wọn pé ìrù lẹ fẹ́ máa jẹ.
Àwọn daddy náà dẹ̀ ló fà á tí ì bá ṣe pé wọ́n ń choose pé ẹ báyìí ló ṣe kó, nǹkan tó yẹ kó obìnrin máa jẹ lélẹ̀.
Wọ́n ní torí pé orí làwọn.
Fúnmiláyọ̀, àbá má ti sọ fún wọn.
Okay, bá má
Wọ́n ti fi ìyà jẹ àwọn obìnrin jù. So ó yẹ ká ti wọ́n máa jẹ gbogbo wọn.
No, nǹkan tó wà bẹ́ẹ̀, tó bá yẹ pé Titus méjì la sè. No, daddy á mórí kan, èmi á mórí kan. Ìrù kan fẹ́yìn, ìrù kan fẹ́mi. Ó depend lé size tá a bá gé sí. Tó bá jẹ́ ńlá bíi mẹ́rin ti dà. So orí yẹn á lè
Á lè
yọ dáadáa.
lẹ́ja rí So daddy á jẹ kan, èmi á jẹ kan, á jẹ àárín tí a máa fi jẹ tán. Tọ́lọ́run bá dẹ̀ ní bóyá kí sickness àbí orí fífọ́ àbí loss of appetite tó bá ṣẹlẹ̀ láàárín méjì sí àwọn daddy wa. Ọlọ́run láwa
Kò lè ṣẹlẹ̀ sáwọn ọmọ mi.
No, loss of appetite ló sábà ń ṣe àwọn obìnrin.
Oúnjẹ máa ń wo obìnrin jẹ ní gbogbo ìgbà.
Ẹ wò
Ó tún ní nǹkan kan tí mo tún rí láwùjọ tí wọ́n máa tún ń ṣe nípa àwa obìnrin yìí. Ó ṣe jẹ́ pé tí o bóyá, tá bá ti wà ní ọkọ báyìí, bóyá wọ́n á fẹ́ ṣe party nílé àwọn ọkọ, wọ́n á máa sọ pé ká wá máa dáná.
Ìyàwó ilé
pé kó jẹ́ ìyàwó ilé. Àbí bí tí bó o. Wọ́n ní
Fúnmiláyọ̀ ò tí sọ̀rọ̀, àmọ́ mo mọ ohun tó máa sọ.
Ó ní ìtàn kan tí mo gbọ́ tán ní arábìnrin yẹn sọ pé òun ò lè bọ́ síbẹ̀ kó òun dáná. Ó bá dẹ̀ pé olópò pé kó wá dà fún wọn. Wọ́n ní ìdílé yìí yarí o.
Tó mọ̀ pé tó
Wọ́n yarí.
Wọ́n yarí o.
Pé òun ló gbọ́dọ̀ wá rẹ́ carrot.
Pé àwọn ìyàwó ilé ló gbọ́dọ̀ wá dà, pé àwọn ò fẹ́ ọwọ́ olópò.
Àwọn ò fẹ́ ọwọ́ olópò.
Ó ti dà.
Wọ́n ò jẹun nìyẹn.
Ṣé kí n kọ́kọ́ lọ?
Wọ́n ò jẹun nìyẹn.
Ṣé rí?
Ilé ayé yìí ò le.
Kò le rárá.
Wọ́n ní àtorí bọ́ ṣe ń ṣe láti ilẹ̀ nìyẹn.
Láti ilẹ̀, látòkè ọ̀rọ̀ yẹn dàbí àwọn ọkùnrin tó máa sọ pé ìyàwó àwọn kò gbọdọ̀ lo washing machine torí pé bọ́ ṣe ń fọṣọ láti ilẹ̀ nìyẹn.
Láti ilẹ̀ pé
Ọwọ́ ni
Ọwọ́ ni kó fi lọ ta.
Kó bọ́ síbẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní, "Ah, mo máa gbọ́, mo máa rí kinní kan."
Ṣé àwọn wa kò yẹ kó wọ mọ́tò, ẹsẹ̀ ló yẹ kó
Ẹsẹ̀ ló yẹ kó máa fi rìn àbí kó lọ wẹ́ṣin.
Exactly.
Àbí
Ó ní àwọn ọkùnrin máa ń ṣe, àní kọ́kùnrin kóbìnrin máa fi washing machine
Ọwọ́ ní fífọwọ́ lọta yẹn ní bóyá bí láàárín ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni mò ń gbọ́ tẹ́nìkan fọwọ́ lọta ní ibi ọ̀dọ̀ wa. Mo ní ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ṣì máa ń fọwọ́ Níbi aago 5 àárọ̀ ni o.
No, àwọn daddy wa míì. Àwọn daddy wa míì wà tó pé ata oní
Bí mo ṣe wà yìí. Ẹ, òun gangan ló máa ń dùn.
Wọ́n máa ń jẹ.
Wọ́n ń jẹ ata ẹlẹ́rọ.
Wọ́n ń jẹ oní grater gan.
Wọ́n ń jẹ oní grater gan.
Wọ́n dẹ̀ ń jẹ oní blender.
Ebi ti pa daddy yẹn.
Wọ́n wá ní ẹ gbọ́dọ̀
Daddy yẹn, daddy, ebi ti pa yín dànù ẹ̀ tí.
Ṣé wàá mọ̀ nǹkan kan pé nígbà míì tí bá rọ̀rọ̀ yìí síwájú rò sẹ́yìn, obìnrin mi ló máa ń fà.
Wọ́n gbọ́dọ̀ gún nínú odó.
Obìnrin tó ti fẹ́ sílé, tó ti ń lọ sọ́dọ̀ àwọn àna, tó ti ń pọnmi, tó ti ń fọṣọ, tí mo ṣe máa, no, mummy, máa fọ̀,
Ṣe.
Má ṣe, mo mọ̀ ṣe, wọ́n kọ́ mi.
máa ṣe.
A wá di pé wọ́n wá fẹ́ tán, wà wá sọ pé ò fẹ́ ṣe mọ́.
O ò lè sọ, ò lè padà sẹ́yìn.
Ìwọ tó ń fọwọ́ lọ ta nílé àná, ó wá ṣe kí ni, ó wá sọ pé blender ló fẹ́ lò, are you whining me?
Irú èmi.
Ìwọ tó yẹ pé òun bá wọn gbé, ah, mummy, ọmọ Èkìtì ni màá máa jẹ yọ̀ngàn.
Ìgbà.
Ó wá fẹ́ sílé tí wọ́n sọ pé pounding machine, ṣó ń bẹ́ ni? Kí ló ṣó ń whine ara ẹ̀?
Fúnmiláyọ̀, ìgbà tí mo ṣe àgùnbánirọ̀ tí mo lọ sọ́dọ̀ àbúrò mummy mi kan, bí cousin gan, ṣùgbọ́n àbúrò ló jẹ́ sí màmí. Bá lọ ọ̀dọ̀ wọn ni mo gbé tí mo fi ṣe àgùnbánirọ̀. Mo dẹ̀ ti mọ̀ pé nílùú màmí, iyán ló ń jẹ wọn. Iyán ni ṣá, wọ́n lè fi iyán ṣe party èèyàn 2000, kì í ṣe àsọdùn. Wọ́n dẹ̀ máa gun, gbogbo èèyàn máa jẹ iyán. Mo dẹ̀ ti mọ̀. Mo dé bẹ́ẹ̀ báyìí. Iyán ló tiẹ̀ fi ṣe mí lálejò. Wọ́n kọ́ sọ fún wọn pé mi ò like iyán. Lóòótọ́ mi ò dẹ̀ like iyán, mo kórìíra ẹ̀.
Èmi náà pẹ̀lú.
Mo wá rọra ń fi gún báyìí, wọ́n ti rí pé eléyìí ò like ẹ̀. Nígbà tó dọjọ́ kejì, wọ́n ní ṣé o ṣá mọ̀ ọ́ gún? Ah, irọ́, ọkọ mi, ẹ̀bà ló ń jẹ ìlú daddy mi. Kí má, irọ́ dẹ̀ ni mo pa. Mo mọ̀ iyán gún, àmọ́
Ká ní o ti sọ fún wọn pé o mọ̀ ọ́ gún.
Máa wo, ní sùúrù.
My dear sister, wàá gún iyán
Ilé tí mo ń sọ yìí, ẹ̀mẹrin lọ́sẹ̀ ló máa ń gún iyán.
Ha!
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣé oúnjẹ nìkan, oúnjẹ nìkan tó máa ń jẹ ní?
Ẹ̀mẹrin lọ́sẹ̀ ló máa ń gún iyán. Torí tèmi ìgbà tí mo dé gan ni wọ́n sọ di mẹ́rin. Wọ́n máa gún ní Monday, wọ́n á gún ní Saturday and Sunday, ìyẹn ti dájú. Then bóyá Thursday or Friday. Bó ṣe máa ń gún nìyẹn lọ́sẹ̀ ọ̀sẹ̀. Oúnjẹ tí
Ṣé wọ́n lẹ́nìkan tó máa ń gun àbí wọ́n máa ń?
Ìyàwó àtàwọn ọmọ ni, mummy wọn àtàwọn ọmọ ni.
Àwọn ọmọ kan wà.
Kí ló ṣe daddy tí wọ́n bọ́ síbẹ̀?
Daddy gangan dẹ̀ ló ń jẹ iyán, àwọn ọmọ ò like iyán. Ọjọ́ tí bàbá bá ti travel báyìí, gbogbo èèyàn máa sọ pé ah, bàbá ti travel, a jẹ iyán, ẹ jẹ́ ká ṣe spaghetti, ká ṣe rice, ká ṣe oríṣiríṣi. Iyán ló ń jẹ lẹ́ẹ̀mẹrin lọ́sẹ̀. Mo mọ̀ pé ó ṣe é ṣe kó máa wò mí torí mo mọ̀ pé wọ́n ní StarTimes ní. Àmọ́ ìgbà tó yá, wọ́n padà mọ̀ pé mo mọ iyán gún o.
Ṣé o rí?
Ìgbà tí mo ti fẹ́ parí àgùnbánirọ̀, nǹkan tó fi mọ̀ ni pé ìjọ yẹn wọ́n wá ní à, ó ti di bóyá bí September bí October, mo dẹ̀ máa parí ní December, wọ́n bá ní à, ó yẹ kí ìwọ kọ́ iyán gígún, báwo lo ṣe máa wá bíbà yìí fún odidi ọdún kan tó ò ní kọ́ bó ṣe ń gún iyán? Lọ́ bá gbé ọmọ odó fún mi. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá máa gún iyán fún ìgbà àkọ́kọ́, o ò lè dá yọ ọmọ odó láíláí, wọ́n á bá ẹ yọ ni. Bó ṣe gbé fún mi tí mo fà yọ lẹ́ẹ̀kan tú.
Bàbá yọ lẹ́ẹ̀kan, àṣírí bá
Mo bá lọ sí àṣírí tú. Mo bá bomi tútù tí mo ṣe ó tó, ah!
Ọkọ yìí scam wa.
Ìyàwó uncle mi ní, ó lè sọ pé ò mọ iyán gún. Mo ní ẹ̀ bó ṣe pé mi ò mọ̀ bẹ́ẹ̀ yẹn náà, àmọ́ nǹkan, ẹ mọ̀ pé mi kì í jẹ, so ọkàn mi ò rọ̀ mọ́.
Nǹkan tí èmi máa sọ ní gbogbo ọ̀rọ̀ ilẹ̀ yìí, àwọn oúnjẹ kan wà tó yẹ pé, ah, wọ́n ń jẹ ń lé ibòmí, ìyẹn ò ní kó mọ̀ ọ́ ṣe dandan.
Bẹ́ẹ̀.
Tọ́lọ́run bá fún ẹ lóore ọ̀fẹ́, it's okay. Tọ́lọ́run bá dẹ̀ fún ẹ, mọ̀ pé àwọn àdúrà kan wà tó yẹ pé Ọlọ́run máa ń answer ẹ̀ ní corner. Ọkùnrin tó máa gbé mi máa dáná lóru. Ọkùnrin tó máa gbé mi máa fọwọ́ lọ́ta ní ìdájí. Olúwa má gbé pàdé mi. Àwọn àdúrà kan wà tó yẹ ká máa gbà.
Tó bá jẹ́ pé agbára yín ò gbé, pé ẹ̀rọ ọlọ́ òkúta lágbára yín gbé lásìkò yẹn, bóyá nǹkan kan ṣẹlẹ̀ tẹ́ padà sábúlé, ó máa Ṣùgbọ́n kì í ṣe pé bóyá agbára ò gbé pounding machine, ẹ lówó ẹ̀ tẹ́ lè fi ra nǹkan tó máa gún iyán.
Ọkùnrin tó máa prefer
Àwọn èèyàn dẹ̀ ti lóríṣiríṣi, bí nísìnyí wọ́n máa lọ iṣu yẹn ni, wọ́n máa ti lọ iṣu, iṣu tútù.
Bẹ́ẹ̀ ni, iṣu Wọ́n máa lọ rò ó.
Wọ́n á lọ iṣu yẹn tútù, wọ́n á rò lórí iná.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Iyán ti dé. Àwọn kan máa ní no, iyán tó gún.
Tó gún ni tẹ́ tẹ́.
Obìnrin, ẹ wò ó, a sọ pé kò sí bó ṣe ń ṣe láwùjọ, bá àwọn nǹkan kan wà tó yẹ pé ẹ̀yin fúnra yín lẹ ń fà fúnra yín.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé mo gbàgbọ́ ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan pé wọ́n lọ sí ilé family. Torí èmi tí bá ṣìṣì lọ sí family house tá a fẹ́ lọ dáná, Ọlọ́run gbọ́, Snapchat la fẹ́ lọ ṣe bí àti gbogbo àwọn ìyàwó ilé. Èmi àti Snapchat àti TikTok òun la fẹ́ lọ ṣe ń bẹ nítorí meet grandma, meet kìíní kan, this is uncle Bolos kìíní kan kìíní tá a fẹ́ lọ ṣe torí èmi ò pẹ̀lẹ́ tó máa rẹ́ carrot. Tí Ọlọ́run bá ti bless yẹ, kí dé ṣe pé gbà mí.
Tó bá jẹ́ pé kò sówó ẹ̀.
Kí ló lópò wà fún?
Ó yé mi. Fún mi.
Kí dandan ni ká máa rẹ́ carrot ni?
Fún mi láyọ̀.
Irú obìnrin tó bá ti ń ṣe gbogbo ẹ̀ náà kan tó wọlé.
Rárá, Irọ́, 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 ṣàwáwí.
Nígbà míì, ó tí o.
Tó bá ti jẹ́ ti ìnáwó, àbí pé bóyá a ti pọ̀ ju ìwọ̀nba àwa márùn-ún àbí mẹ́fà lọ. Tó bá jẹ́ pé ìwọ̀nba àwa márùn-ún àbí mẹ́fà, kí mo fẹ́ gbolópò fún? Àfi tó bá jẹ́ pé mo ní chef nílé tẹ́lẹ̀ nǹkan.
Àbí?
Àwọn èèyàn ṣà ń ṣe tó jẹ́ pé àwọn kan ń dágbé, mo mọ ọmọbìnrin tí ò tiẹ̀ tí marry. Kò ṣe pé kò mọ̀ iná dá, ṣùgbọ́n iṣẹ́ ò tiẹ̀ fààyè gbà rárá torí ó máa ń travel kiri. Ó ní chef tó ń dáná fún un.
Wọ́n máa dáná fún adẹ̀ bá tiẹ̀ lọ.
Ẹ wọ àwọn guy, àwọn daddy wa wọ́n láti máa calm down.
So kí la wá ń sọ? Ẹ ní sùúrù, ẹ bomi sùúrù mu.
Ẹ jọ̀ọ́, wọ́n láti máa calm down because gbogbo àní nígbà tí mo wà ní university, ó ní lady kan ní department wa sẹ́, boyfriend ẹ̀ wọ́n jọ ń gbé ni. Oúnjẹ òòjọ́ ni bọ̀bọ́ yẹn máa ń jẹ, ọbẹ̀ òòjọ́ ló ń jẹ.
Wọ́n pàpà fẹ́ra wọn.
Ṣó ṣe bẹ́ẹ̀ fún daddy?
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ra wọn.
Wọ́n fẹ́ àwọn jọ.
Ọbẹ̀ òòjọ́ ló máa ń jẹ, like ọbẹ̀ tó bá jẹ ọbẹ̀ ata, bọ̀bọ́ yẹn ò lè jẹ ọbẹ̀ ata tó bá jẹ léni lọ́la. Wọ́n láti sè mí. Yes.
Wọ́n ní ọmọléèwé.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ fi nǹkan gidi kọ́ra nítorí wọ́n padà and they live happily ever after.
Ah, live happily ever
Ẹ ń bá wọn gbé.
À ń rí lórí social media.
Ẹ rí lórí social media.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti bí mẹ́ta sí.
Ọmọ ti wọ̀, wọ́n ti bí mẹ́ta.
Bẹ́ẹ̀.
Ẹ nǹkan tó wà ńbẹ̀ ni pé tóbìnrin yẹn ò bá ní wàhálà pẹ̀lú ẹ̀, torí obìnrin mi, ẹlòmíì wà tó jẹ́ pé gẹ́gẹ́ bí obìnrin fúnra rẹ̀.
Wàhálà wà ńbẹ̀.
Fún mi ṣe bí wàhálà.
Wàhálà.
Ní sùúrù.
Èèyàn dáná lójoojúmọ́ gan-an, wàhálà wà.
Ní sùúrù.
Wàhálà wà ńbẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Irú èmi mi ò ṣe rí. Àmọ́ mo believe pé nǹkan tí mo lè ṣe ni. Torí nígbà kan lé wa, kì í ṣe pé bóyá ẹnì kankan ṣòfin. Time yẹn kàn wá tó jẹ́ pé ìgbà tí mò ń dàgbà kò sí owó tẹ̀tẹ̀ fẹ́ fi ra ọ̀pọ̀ Mo fẹ́ fi rà sílé.
Oúnjẹ sílé.
Ojoojúmọ́ la máa dáná. Agolo kan ẹ̀gúsí tẹ̀ra yẹn náà lè máa sáré sè, lè máa jẹ. So irú èmi ń sìn, ó ṣe é ṣe kí n lè ṣe kó má ní mi lára.
Fresh food.
No, lóòótọ́, tí ò bá ti ní ọmọbìnrin yẹn lára fúnra rẹ̀.
Ọ̀rọ̀ yẹn
Kí má parọ́, fún bí ọdún 4 kíní yẹn mọ́ mi lára. Tó jẹ́ pé ìgbà tó ta wá lè rà sílé gan, mi lè sọ pé mo fẹ́ dáná kí wá gbé sínú fridge.
Bọ̀bọ́ yẹn ò lè
Tí bá máa dáná sínú fridge.
Ó mọ̀ pé, Rachel, ó mọ̀ pé ní Fúnmiláyọ̀ sọ tòótọ́. Lọ́jọ́ mi tó bá fẹ́ ronú nǹkan tí ẹ fẹ́ jẹ, kò ń fún ẹ ní orí fífọ́ ńgbà mí. Orí ò máa ń fọ́ ẹ pé kí la fẹ́ jẹ kí la fẹ́ jẹ gan báyìí.
Nígbà mi wọ́n kàn sọ pé kò wá, kò wá.
Ó máa fún ẹ lórí fífọ́.
In fact, bá ṣe wà yìí kò
Kó wá máa rò ó, kó wá máa rò ó lójoojúmọ́, lójoojúmọ́. Ọjọ́ mi máa, ọjọ́ mi ìgbà mi máa ní wá.
Aláwọn ọkùnrin mi máa sọ fún ẹ pé àwọn ò lè jọbẹ̀ tó bá gbé sínú freezer.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè jọbẹ̀ tó bá microwave.
Ah. Wọn ò dẹ̀ lè gbómi kaná o. Ibi tèmi ti máa ní problem pẹ̀lú ẹ̀ ni. Ní sùúrù, Fúnmiláyọ̀.
O ò lè jẹ oúnjẹ ọjọ́ kejì, o ò lè dáná.
Irú èmi, mi ò ní pé kó má sọ pé o ò fẹ́ oúnjẹ òòjọ́, àbí o ò fẹ́ oúnjẹ àná. Kò sí wàhálà, oúnjẹ òòjọ́ ló fẹ́, àmọ́ ṣé o mọ̀ ọ́ sè? Torí ibi tí wàhálà irú Fúnmiláyọ̀, irú ilé wa tí mò ń sọ pé ó mọ́ mi lára yẹn, bàbá mi máa ń dáná.
No, mo lè má lè sè, but mo lè supervise ẹ̀.
Oúnjẹ tá à ń jẹ lójoojúmọ́ yẹn, ìjọ́ mi wà tó jẹ́ pé bóyá mo pẹ́ ní school àbí mo pẹ́ kí n tó, bàbá mi ti wọ kitchen, ti se oúnjẹ, àìmọye ìgbà tí bàbá mi máa dáná dè wá.
No, èmi kàn tí, èmi mọ̀ pé èmi kàn yàwọ́, èmi kàn yàwọ́ normally. No, mo feel pé àwọn parents mi kọ́ mi jù báyìí lọ. Ṣé get? Because sórí daddy, tó bá yẹ pé daddy mi ló máa dáná, a máa ń pín ni. Daddy mi máa ń dáná ṣe roster. Dorcas, ìwọ ló máa dáná lé. Tó bá yẹ pé daddy mi ló máa dáná, ọwọ́ ni daddy mi fi máa lọ ata ike ọ̀dà kan. Popsi mi, ọwọ́ ló fi máa lọ. But tó bá jẹ́ mi máa dáná, ẹ̀rọ láti máa lọ. Ṣé get? So bó ṣe wà yẹn.
Ìyẹn yàtọ̀.
Àwọn nǹkan kan wà tó yẹ pé
ó ti mọ̀ pé báyìí ló ṣe fẹ́ ṣe. Ó dẹ̀ mọ̀ pé kò ń ṣe ìwọ nìkan ló dá wà. Kì í ṣe pé bóyá bó ṣe fẹ́ dáná yẹn sí, irú bá ṣe ń ṣe lójoojúmọ́ fún bí ọdún 4 nílé wa yẹn. Kì í ṣe pé bóyá mo ṣe fẹ́ dáná yẹn, ìgbà mí lè jẹ́ pé bàbá mi gan ló máa lọ ra ẹ̀gúsí, ra nǹkan tá fẹ́ sè, wọ́n máa rà wá fún mi tí màá sè. Or kọ́ rà wá fúnra wọn kán sè. Or kí mummy mi lọ rà kí wọ́n sè. Or kí daddy mi rà kí wọ́n sè. Tí ọkọ bá máa sọ pé òun fẹ́ jẹ oúnjẹ òòjọ́, èmi mi ò rò pé mo máa ní problem pẹ̀lú ẹ̀. Àmọ́ ṣé ìwọ fúnra rẹ mọ̀ ọ́ sè? Kì í ṣe pé màá jí láàárọ̀ màá se rice, ìwọ máa tètè dé, o ò ní lè sọ pé o fẹ́ tẹ̀bà lẹ̀ kó se ọbẹ̀, kò ní irọ́.
Ẹ rántí sinimá kan tí a wò ńgbà kan, tí arábìnrin yẹn máa ń se oúnjẹ òòjọ́ lójoojúmọ́.
Mo rántí.
Tí kò lọ ibi iṣẹ́, Kò ṣe nǹkan kan.
Mo rántí. Kò ní lè ṣe irun.
Kò ní lè ṣe irun, kò ní lè ṣe kí.
No, ṣé mo pé láti tọ́jú ọkọ dójú àmì, láti dẹ̀ tọ́jú ọmọ dójú àmì, kì í ṣe iṣẹ́ tí èèyàn graduate níbẹ̀.
Báwo ni ìwọ gan ṣe wá fẹ́ tọ́jú ara ẹ? A kàn ń sọ̀rọ̀ tọ́jú ọkọ, tọ́jú ọmọ.
Ibẹ̀ ni problem wà.
Àwa gangan fúnra wa ń kọ́.
Ní ta ṣe sọ pé kọ́ máa làálẹ̀ fún wa.
Ibẹ̀ ni problem gan wà.
Fọwọ́ lálẹ̀ fún wa.
Pé decision yẹn ìwọ fúnra ẹ ló láti decide.
Pé báyìí
Ẹ wo, ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀. A dẹ̀ lérò pé ẹ gbádùn gbogbo bá ṣe yànnàná ojúṣe àti ìhùwàsí obìnrin láwùjọ. Ǹjẹ́ ojúṣe gan wà? Ǹjẹ́ ìṣesí gan wà tó yẹ pé okay, as obìnrin, báyìí ni ó yẹ kó máa ṣe, báyìí ni kó ṣe máa ṣe? Òun náà la ti sọ látàárọ̀. Ẹ ti gbọ́ etí kìíní, ẹ ti gbọ́ kejì, ẹ ti gbọ́ kẹta. Wọ́n ní ètò àsọ náà, wọ́n ló ti tó, wọ́n ní ká máa lọ ilé wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wa jẹ́ kí iṣẹ́ yìí kó di mímú ṣe, gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa tó wà lẹ́yìn ilé, a kí yín, ẹ Ṣeun gan. A dẹ̀ lérò pé ẹ̀yin aráalé lọ́jọ́ mi ẹ̀ tún darapọ̀ mọ́ wa bó tún ṣe mú àkọ́tún ètò náà wá sí ojú ìwòran yín. Orúkọ mi ò tí yí padà, Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ aya Kúmólú ló ń dágbére fún yín pé ó dàbọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé orí ẹja, egungun, gbogbo àwọn oúnjẹ bó ṣe wà lọ́kùnrin náà ló ṣe wà lóbìnrin. Ẹ má jẹ́ kí wọ́n fọwọ́ rẹ́ yín jẹ o, gbogbo alájọ máa jẹ́ papọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a lè rí jù báyìí lọ lórí ètò tòní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. A lérò pé ẹ ti gbádùn ètò tòní. Tó bá rí bẹ́ẹ̀, kẹ́ tó darapọ̀ mọ́ wa ní ọjọ́ mi ọjọ́ rí. Orúkọ tèmi òun náà ni Richard Robert.
Ẹ ṣeun àyàn ará ilé tẹ́ darapọ̀ mọ́ wa lénìí. A dẹ̀ lérò pé ẹ ti rí nǹkan ẹyọ kan tàbí òmíràn, ẹ ti rí mú, ẹ ti rí ọ̀rọ̀ torí ẹja mú bẹ́ẹ̀, ẹ ti rí torí chicken, ẹ ti rí mú bẹ́ẹ̀. Orúkọ tèmi ni Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. Mo lérò pé ẹ máa tún darapọ̀ mọ́ wa lọ́jọ́ mìíràn ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ.
Gẹ́gẹ́ bí ìyàwó.